Ó ti yé wèrè nísìn.
Lórí búkẹ́ tí ń bú mi kiri ni, ṣé ìdórí pé mi ò sọ̀rọ̀? Tó wá wá sí ìgbà
Okay, and that's more reason why tẹ́lẹ̀ mọ reason why tí ẹ pé when you
No, no, we don't know that. You that said ẹ ti máa ń bú mi ní kò Then we will know.
mo sọ nìyẹn. This is more reason why I don't
Èmi tí mo bá ṣó ẹgbẹ́ ìdá sí ni ẹ̀rí tí mò ń bá fà.
Ṣé àwa bú ẹ ni?
Yeah, more reason why I don't get involved.
Calm down. Ó àṣẹ ní dá sí fún ẹ. Ó ti ṣe, ó ti ebi bá ṣe wà látàárọ̀.
Ó lè máa dá Ṣé ẹ̀rí tí mo bẹ́ yín fà ni? Ṣé mo bá yín fà ni?
Èmi mọ̀ pé gbogbo ẹ mọ̀ra yín.
Ó tí mò ń sọ ní pé àwọn òun tó mọ ẹni yẹn rí.
Ìyọ̀n block Block àwọn èèyàn. Ṣé mi ò gbọ́ sí wọn lẹ́nu ni?
Ó ṣe bẹ́ẹ̀ náà, but tí táwa sọ ní pé àwọn ọ̀pọ̀ ọmọ ẹni yẹn rí.
èèyàn dé. Ní pé gbogbo ìgbà tó ti máa wá platform yẹn, ẹ kó máa ń jà níbi tí nìkan ni, imagine.
Ok, àwọn èmi ò
Ẹ ló gbé kí n take it easy.
Àwọn ọ̀dà má bínú sí yẹn, òótọ́ ló ó ní láì tó sọ̀rọ̀ sí.
Yeah, and again,
Wàá máa overdo it, please, it's okay.
Again, eléyìí kọ́ àwọn èèyàn lọ́gbọ́n tó bá ti ní tí bá ti wá sí platform yẹn, sọ nǹkan tó fẹ́ sọ, gbogbo àṣẹ̀wọ̀n make gbogbo àwọn ọ̀rọ̀ kan tí ó make sense.
Bẹ́ẹ̀ ni.
Mr. King karamọ́ ni.
Ṣe rí àwọn míì gan nígbà míì tá bá ń ṣe comment, wọ́n á bèèbú. Ìjọ kan mo sọ̀rọ̀ pé àkọ́ńṣe kì náà wà lẹ́yìn ẹni ṣé ọ̀rọ̀ ọ̀tá mi ya wèrè. Mo ní I will not come to your level. It's not everything that èmi, this is my own upbringing. Mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Èyí tí bá mọ̀ pé o ti ṣe kinní fún mi, I will just let leave you. You know him, we don't know him. Èmi kò rò pé ó ń praise platform ẹni o dẹ̀ náà gbọ́dọ̀ dá sí tí a bá mú ẹ̀ tó ń jà tó bá ọkọ̀.
Mi ò bá yóò jà. Ẹ máa jẹ́ kí no ṣe èèyàn ẹ tí yóò ṣe problem Nàìjíríà ni pé ẹ kì í láìkí pé kíyàn tẹ̀ stand up pé kíní mi ò fẹ́.
This is not, you are not saying stand up, but when you are standing up, say what, but you have to tell me o ti sọ̀rọ̀ sí bíbá mi rí, àwọn wá ń change òun sí. We don't know. O dẹ̀ ní àwọn èèyàn gbọ́dọ̀ kọ́ fẹ́ ní kò má stand up. Kò sẹ́dá kankan. Ọlọ́run tọ́lọ̀ bá ní kéèyàn stand up, kò sẹ́dá kankan tó lè
Ẹ máa wò ó ní ẹ fi sílẹ̀.
Ìwọ lè nílé pàṣẹ o ti ṣe dáadáa bíbà. Òkè tó bá ń jà, tí bá rẹ̀ ń jà, tí bá mú ẹ̀.
Wọ́n rí àgbàlagbà, mi ò bá jà.
tí bá
Ṣé yóò ní mò ń bá jà ni? Ṣé ṣé ìjà ni?
Ó understand. Ó lè fẹ́ sí
Mo ní pé what is the meaning of that thing that you said? Báwo nìyẹn ṣe
Ẹ jẹ́ ká close ẹ̀ up. The music,
Àtìgbà tó sọ wọ́n tó platform yìí, ó máa rí tó máa ń jà.
the music Allowed.
Báwo nìyẹn ṣe jẹ́ jà? For God's sake.
The music allow, ẹ jẹ́ ká close chapter yẹn tí ẹni tí à ń sọ̀rọ̀ pa ẹ̀ kò sí mi báyìí mọ́. Ẹ jẹ́ ká close chapter yẹn. Chapter yẹn, ẹ yẹ kí chapter yẹn kó lọ báyẹn. Ẹ ká lọ. Èmi, I probably mo dey understand nǹkan tó ń tọ́ la, but tí ẹ bá ti ní opportunity platform àwọn yẹn, just so make comment ẹ.
Ó máa lọ sí platform ẹ o. Kí ní kí ní ó sẹ́wọ̀n yìí, mo ti wà ní platform mẹ́ta tó yẹ pé àwọn tó ń comment ń pa mi, èèyàn tí mi ò mọ̀ rí. Ó tún wá dé báyìí, ó tún wá lọ ń sọ rubbish. Ok, kí wá wò kó wá slide.
Ó ti comment sí i.
Ìwọ tó ń bá mi jẹ́ lẹ́yìn tẹ́lẹ̀, ò ń bá mi jẹ́ lẹ́yìn tẹ́lẹ̀, ó tún wá dé wá.
Ó lóun ò jẹ́ kàńtà pẹ̀lú ẹ̀ ní.
Mọ́ ẹgbẹ́ sọ̀rọ̀ mà, ìjọba ẹgbẹ́ sọ̀rọ̀. Ìwọ tó wá tákì mi tẹ́lẹ̀, ó tún wá dé platform mi, ó ní pé ẹ first time tí wàá rí tó ṣe kọ́ tó make sense lélẹ̀.
Ẹ̀yẹn náà ìyá bí ọ̀nù.
Music.
Tí ó kì í kí wá keep quiet.
But he's not saying he hasn't done. Ó lóun ò ní ẹ̀káńtà pẹ̀lú ẹ̀rí before.
Music, let peace reign. Kó gòkè kẹ parí nǹkan tó fẹ́ parí. A máa ní A máa lọ̀rẹ́ ní àlọ́ta.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń bá yín jẹ́ lẹ́yìn, èèyàn tẹ́ mọ̀ rí ń bá yín jẹ́ lẹ́yìn, ó tún wá sọ shit yẹn. So kí wá tún fílẹ̀ náà. Báwo lè èèyàn ilé kí máa wà bias náà?
We are not biased. Yeah, please don't go to that.
Ah, ọmọ.
No, you can take me off. Don't say we are biased. Èèyàn nítorí pé èèyàn wá sí platform mọ̀. No, listen, this is me.
Màmá yìí ṣe.
Màmá kọ̀kọ̀kọ̀ wọn náà mọ.
Ẹ dákẹ́.
Why you to dákẹ́ mọ́? Who are you to tell me that?
Ẹ dákẹ́.
No, don't tell me that.
Yóò kọ̀ yín. Ẹ dákẹ́,
Kò ṣe kọ̀. Don't tell me to dákẹ́. Kí ni wọn náà fẹ́ gbà? Oh, take correction. Àwọn
Ẹ yẹ wọ́n ló ń bọ́ mi. Ìwọ ló ń bọ́ mi, ò ń ṣe èrè. Ká ní pé kò sí nǹkan tó epo fẹ́ gbà ń bẹ́ẹ̀ ni. Mo ti sọ pé dákẹ́, owó rẹ̀ ṣì ń sọ̀rọ̀, ẹni bí ní ẹ.
Ìyẹn ní bí yìí ní olùṣe mo lọ dákẹ́ dákẹ́. Respect is reciprocal now. If I respect you, you have to respect me back. Mo sọ pé dákẹ́, ọ̀rọ̀ tí ó kọ̀ ẹ́, ṣé ó lè jọ ọmọ tí yín ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan báyẹn pẹ̀lú nǹkan tí mo ṣe àti nǹkan tí mi ò ṣe, tó ń parọ́ mọ́ mi pẹ̀lú tí mo ṣe ń fi inú kan ṣe tó sọ̀rọ̀ bàdí yìí, tó ń parọ́ mọ́ mi kiri, kẹ́ni pé kí n máa keep quiet? Ṣé tó ẹ pé wọ́n ló bí mi, ṣé wà ní pé kí n keep quiet? Ṣé ilẹ̀ fún data ni? Ṣé wọ́n di wine me for year ni?
The music, sometimes just allow.
The music
You know, all the time you need to be right. Sometimes you might be right, and you just allow peace. You know me, I like peace. Yeah, me really like it. I want you argue. Please let just allow peace. You understand? Let allow peace. Let allow peace. You understand? I know your fight, your argument is all about the same. Àwọn èèyàn àwọn òbí òun jà fáwọn èèyàn, àwọn èèyàn tẹ̀ tó wà nígbà pé they are always mature people. I understand that, but still, tí àwọn tó já àwọn tó ń jà fún náà làwọn tí ẹ ti jọ ní argument in a way, because you were saying
Ìyá ìgò tó sọ̀rọ̀ gan, ìyá ìgò wà platform mi rí. First time tí màá rí àyè lélẹ̀. Ìwọ tí mi ò mọ̀ rí. First time tí màá rí ẹ lélẹ̀ náà.
Yeah, allow peace.
Mo lè máa sọ ẹ ti sọ pé good boy ni mí, olè ni mí, kìíní kan ni mí. Kí ló dé tẹ́ tún wá sí platform mi? Kí ló dé tẹ́ wá sí platform olè?
The music
Kí ló dé tẹ́ wá sí platform èèyàn Kí ló dé tẹ́ wá sí platform mi?
ó ti tó the
Ṣé ẹ rí pé mi máa ń lọ sí platform káàkiri ni?
The music The music téèyàn bá gbà
Ṣé ṣé ní ìwájà abiyamọ gidi kẹ́mi ṣe respect yín pé ẹ má dá sí, jẹ́ kí n sọ̀rọ̀ mi. Ah, wà bẹ́ẹ̀ go.
The music ó ti tó.
Ó ṣé o ti mọ máa yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ before now? Ẹ ti mọra yín tẹ́lẹ̀.
Máa yìí sẹ́, máa yìí sẹ́, òun àti ṣáàmà yẹn ní olóyè kan tó wà ní ọ̀dọ̀ lórí ẹbí àwọn tí mo mọ̀ rí gẹ́ẹ̀kan tá a ti lọ fẹ́ra wa rí gẹ́ẹ̀ wa lọ sọ̀rọ̀ síbẹ̀ tẹ́ bá rí nǹkan táwọn yìí táwọn pípé kan tó lọ ń sọ pa mi tó ń comment. So ó tún wá send request, ó tún rubbish wọ́n á ní pé kí take it easy pẹ̀lú ẹ̀.
The music, I no go lie for you. Ìjọ yẹn ni mo ní platform rẹ̀. Ìjọ ó ti lọ, ó ti lọ. Abeg.
Ah.
Ó ti lọ, ó ti lọ.
Dandan ń ṣe justice papọ̀ tí wọ́n ń ṣe justice papọ̀, ọ̀rọ̀ tí ó tẹ̀mọ̀ ẹni tí tó jẹ́ wílẹ̀ ń bú mi sọ̀rọ̀ mi kiri, so ẹ wá ní pé kí n take it easy. No, kókó ẹ bá ní pé mo rúdẹ̀ bá ní pé kí n kọ́kọ́ kọ́ mi, kò sí ọ̀tẹ̀ lè ṣe fún àwọn àbá yìí ló lè ṣe fún mi ló lè mi wà wájà yín. Àwọn ọmọ we na dey respect una self, abeg o. If I don respect you, try to leave. Boundaries wà ní ayé yìí. No me because I dey call you mommy, I dey call you daddy, that no mean say you go dey enter no. Abeg, boundaries ó wà important gan.
Èwo lẹ́ ń sọ? Mo ṣáà ń gbọ́rọ̀ mọ́, kí ló ń ṣe, kí ni kí lẹ́ ń sọ gan lọ́wọ́ gan? Kò tẹ́ yé mi, wá confused. Mo kàn wọlé náà, mo ń gbọ́ tẹ́ ń sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Ẹni tó ń sọ̀rọ̀ mọ́ láàárọ̀ yìí ni kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ yẹ ká move on the topic. Kí ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gan lọ́wọ́ báyìí láàárọ̀ yìí? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹjọ́ Mò ń sọ again ni o.
If you know say you don't hear anything about me, everything about me, anything kìnìkan kìnìkan, everything about me, please stay away from me o. If you don't hear anything, kò yẹ pé wàá máa ìkó tí wọ́n á ní pé mi ò fẹ́ yẹn, ẹ máa ṣe wá ní pé bóyá màá take it easy pẹ̀lú yín. I no go take am easy with una o. If you don't know say you don't hear anything about me abi this thing, see, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. I dey warn una now because ẹ lè máa sọ fún mi tèmi ṣe máa react, tèmi ṣe máa ẹ tèmi máa ṣe ṣìtì yín tán, ẹ lè sọ fún mi tí màá ṣe react. Never. Nobody can tell me how to react láyé. Àníjà àjọṣe mọ́ ni.
Hello, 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 Mr. Captain.
Mo kúkú ń gbọ́.
Okay, ara nǹkan tí máa ń sọ fún wa as Nigerians ni, you get it? Ó jẹ́ ká máa, everybody ní personality ẹ̀, how do you keep boundaries wa, you understand? Tí bá ń sọ lórí platform yẹn, àwọn èèyàn máa ń fi hàn pé ẹni yóò mọ̀ nǹkan. Ìgbà míì, ẹ bá ti kọjá 18 years old láti ṣe nǹkan tó bá wù. The only thing ni pé ẹ kàn lè mediate, ẹ get? Ẹ̀yin ò nídìí láti máa àwọn ọlọ́mọ nǹkan tó jọ fà. The only thing we can say to you is the music.
Débè, débè, ọmọ ọmọ ẹ máa ní problem life.
Is okay, is okay.
Problem life.
Block the person, please.
Abiyamọ yìí.
Èmi mo tiẹ̀ kó má lọ jẹ́ gbogbo ọtọ́ sí.
Ìyá abiyamọ òsì. Tó bá yá, ẹ wọ́n máa búyà Mohbad. Nǹkan tẹ́yìn dẹ̀ ń ṣe tó mọ lọ́mọ gan, ó bá jù ti ya Mohbad lọ.
It's okay, it's okay.
Olórí burúkú èèyàn yìí.
The music, maybe you could just take a rest and come back.
No, I no They dey talk wetin you wan dey talk, dey go which one be
Okay. So ẹ jẹ́ a máa try láti máa respect ara wa and rẹ̀ sílẹ̀, ká lè máa fi ààyè ìjà náà sílẹ̀, ká fi
Problem tó wà bẹ́ẹ̀ ni pé gbogbo yín ẹ mọra yín, everybody mọra wọn. Me, I don't know anybody. Mi mọ plan, mi mọ ibi táwọn èèyàn bá ti sọ̀rọ̀ or sọ̀rọ̀. So bẹ́ẹ̀ pé everybody máa ń gbé grudge kan láti ibì kan, ẹ ti máa ń ní kankan sínú ara yín bákan, ẹ ti máa ń kún something kankan máa ń wà nílẹ̀ bákan or something like that or something.
Àwọn alábòsí ló pọ̀ jù nínú wọn sẹ́. Èèyàn tó wọn pé ò láì tẹ́kọ̀ ti ṣìṣèlú jẹ́ ìwé kìíní kan, kí ló tún lọ ṣe ní platform ẹ̀?
Captain.
Kí ló lọ ṣe?
Mo ń gbọ́, brother.
Ẹ jẹ́ a máa respect ara wa. Nǹkan tí máa kọ́ sọ nìyẹn. First time tí máa tiẹ̀, èmi ò tiẹ̀ mẹ́ tó jẹ́ the music. First time tí máa mọ̀ the music, incident ṣẹlẹ̀ yìí tẹ́ni rí fẹ́ sí ni mo fi wá so ni mo fi dèrò the music, you get it? Incident yẹn ṣẹlẹ̀ bóyá like 3 months ago.
Ẹ náà ṣe àwọn ọkùnrin tí mi ò mọ̀ rí.
Hold on, hold on, the music, hold on, the music.
Títí wájú wájú ń bú mi tó ń ṣépè.
Wọ́n ro, ẹ jẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ and nǹkan tí máa yẹn sọ pé gbà míì, ibi tá a bá Naija dé ọ̀tí tá a bá tó bá sọ tọrọ fúnra èèyàn kan wá fẹjọ́ sùn, ẹ gbọ́ from both sides, you get? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí castigate èèyàn kan. Mo á wò pa àkí ló ṣẹlẹ̀ ẹni. If you could remember the music, you were showing a ring, ibà ọmọ yẹn ra ring.
Ẹ náà ẹ.
So èèyàn jọ fẹ́ra èèyàn ẹ, wọn ò dẹ̀ ṣe mọ́. Èèyàn kan wá sọ pé ó lo jìbìtì fóun ni ipò ní dídùn. Story yẹn ṣáà nìyẹn, kò ń ṣe story mi, kò sí èyí tó kàn mí. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́, ìgbà míì ẹ try láti máa gbọ́ from both sides kẹ̀dẹ̀ bá yàn.
Ní Family Mohbad ní ọmọ yẹn ni?
Kò ń ṣe family Mohbad, as a personal relationship.
Bó wá ní ẹ ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀?
Tẹ̀lé mi, tẹ̀lé mi, ìbá tó mẹ́jọ wà ní. So ó yá, ṣe ọmọ ilé tó kọ ṣe kìíní yẹn rí oyè yín. So wà tó ọmọ yẹn wá ṣe, ọmọ yẹn wá lọ bẹ Mr Friday níwèé kí Mr Friday kó bẹ́ mi. Ìṣẹ́jú ẹ̀ ní Mr Friday títí tí ń sọ fún mi ní pé the music ò gbúdọ̀ fẹ́ ọmọ yìí mọ́, ní pé báwo lè máa lọ gbé jùlọ sí blogger. Oye, Mr Friday ń sọ Ọmọ yẹn tún wá ń sọ kíní kan lọ́jọ́ yẹn ni pé ìyá oníyà kan tó ń pè ní Àjọkẹ́, ó ní pé ìyá yẹn òun ló ní pé òun lọ ṣoògùn. Ìyá yẹn fi oògùn wọn èmi àtọmọ yẹn live and direct. Ó yẹ yín, Mr. Friday wọ́n sọ pé mi ò gbúdọ̀ padà lọ sí sọ́dọ̀ ọmọ yẹn mọ́. Later, nígbà tọmọ yẹn wá béèrè mi ibi kíní kan, èmi wá gbójú. So lọ́jọ́ tọ́wọ́ yẹn ṣẹlẹ̀ gan, Mr. Friday sọ fún mi ní pé ṣèbáwọn tí wọ́n mi pé mi ò gbúdọ̀ padà lọ síbẹ̀ mọ́. So the funniest part ni pé ṣe rí ìyá yẹn ẹ, ìyá tó sọ fún Mr. Friday ni pé ìyá yẹn ló ní pé kóun lọ ṣògùn. Ọmọ yẹn wá lọ máàjì pẹ̀lú ìyá yẹn. Ó yẹ yín, ó wá lọ sórí live yẹn, wọ́n lọ ń ba tèmi jẹ́. Inú mi kàn dùn ní pé àwọn tó mú tọrọ àyà ti mú tọrọ, Mr. Friday pẹ̀lú àǹtí Mọ́sún, wọ́n mọ òtọrọ gbogbo tọrọ ṣe jẹ́. So ẹ̀yin ọkùnrin ẹlòmíì tó yẹ pé mi ò tiẹ̀ mọ̀ rí, ó yẹ yín, gbogbo yín wá ń bú mi, gbogbo yín wá ń sọ shit. Èyí tó ń pè rẹ̀ ní chairman yẹn, ó bú mi pa, ó tún wá sórí platform mi, ó tún wá bú mi lórí ọ̀rọ̀ tí ò mọ̀ nǹkan kan.
My problem is that ta lọmọ yẹn tọmọ?
Ọmọ yẹn, God bless you, ọmọ yẹn orí TikTok láti ríra, ó yẹ yín. So ẹ mọ̀.
Ẹ̀ta ni family ẹ̀ lórí TikTok?
Kò ní family lórí TikTok, ó yẹ yín.
So why ti chairman wá ń bú ẹ?
Kò tiẹ̀ ṣe chairman.
Kò ní chairman nìkan.
Ó gbẹ́jọ́ yẹn lọ sí ọ̀dọ̀ olórí ẹbí
Ó pọ̀ gan.
Ẹ ó dà pé ẹ understand nǹkan tèmi ń try láti sọ. Ó kó ẹjọ́ lọ, òun ló kó ẹjọ́ lọ, kò ń ṣe pé àwọn host ló fẹ́ lọ́fà wá, òun ló kó ẹjọ́ lọ.
Ó gbẹ́jọ́ lọ sọ́dọ̀ host.
But Èmi ò ní bú the music because ọ̀rọ̀ tó kó àtòbó bá ti wà nú ẹ̀, ó le. Mi ní bú mi the music tí kò máa ṣe pé ikú tó bọlá jẹ́ títí Mohbad ni, kò sí nǹkan tó kàn mí nínú relationship Mohbad àti Wùnmí.
God bless you.
Ikú yẹn, nítorí ikú tí Mohbad kú ni èmi fi ń ṣe justice for Mohbad. Ṣẹ́rẹ́ àwọn kankan wà, and these are the young people. Why tan irú ọ̀tẹ̀sọ́nà pé chairman yẹn is ọmọ 40 something, pé kò dàgbà náà.
Ẹ wò bí ẹ wò ṣe gétà wí ẹ, ó tún dàgbà jù mí lọ o. Ìbẹ̀rẹ̀ kan mọ̀ pé ká ẹ wò.
Ṣé South Africa lẹ ti mọ́ra ni?
No, orí TikTok ló láti múra ìmọ̀ ètò.
Ẹ bọ̀ sí ibo ló ń gbé, ibo ni wọ́n ń gbé?
Yankee ló ń gbé, àti ìrira rí àti
Jẹ́ kàn ṣe phone sex ni.
Ẹ na ẹ oyè yín papọ̀ mú, yes na.
So wọ́n ló ń jẹ́ kó release.
No.
The music.
So okay, oya, mọ́mì, imagine sí ẹ káwọn èèyàn kan tí ẹ.
Ìwọ náà bóyá gbọ́n tó bó ṣe withdraw yẹn kò lọ láìkí.
Mọ́mí yóò tí o ẹ.
Mo gbọ́.
Okay, imagine sí ẹ káwọn èèyàn kan, èèyàn tó yẹ pé ò mọ̀ mí, mi ò ṣẹ́ rí, ìtorí o gbọ́ ní pé wọ́n sọ̀rọ̀ ń pa mi, ìwọ náà dẹ̀ ń bú mi, ò ń ṣépè fún mi, ó tún wá sí platform mi. Ẹ jọ, ta ló máa take it easy pẹ̀lú àwọn èèyàn báyẹn? Ta ló máa take it easy pẹ̀lú Ojoojúmọ́ tí tó bá ti rí wọn ní kí àwọn máa gbẹnu pé ah, ní pé ìwọ yìí.
No, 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 èmi gan lè tẹ.
A lot of them, a lot.
Ìṣòrí nǹkan tí mo sọ nìyẹn pé ọmọ yẹn ni kò ní tìjú.
A lot of people.
Obìnrin ìṣòro obìnrin láti ní tìjú. Ókè, wọ́n ti rí ẹni yẹn, fọ́tò ẹ̀gbọ́n ti wà ń ta. Ọkùnrin míì náà àwọ̀ ìpele yìí bí bá tẹ̀lé, ó lè gbé, ó lè ti rárá fídíò ọkọ mi kan kó gbé síta.
Mi ò mọ́mí Wọn ò release photo. Mi ò dá photo.
Let me tell àwọn èèyàn kan máa mọ̀ ọ́. You see, let me tell you something. Social media ni, àwọn èèyàn kan máa mọ̀ ọ́. Ok, ṣe irú àyà tì yẹn tó bá yẹ pé tó mọ̀ ọ́ pé ọ̀rẹ́ àyà tí wá tẹ̀lé, àyà tí lè pọ̀ ọ̀rẹ́ ìṣẹ́gbẹ́ pé ṣọ́ra o, eléyìí social media ló wá máa fi threaten ẹ o.
Ọ̀rọ̀ ẹ sẹ́ ṣé yí àwọn èèyàn dédé ó dé máa mistake kan ẹ ní pé èèyàn jẹ́ stubborn boy, normal. Ṣé yẹn wá mi pé èèyàn níwà burúkú nínú ni? So ṣé ẹ mọ agbára obìnrin táwọn pípín yẹn tó fi kéjì mi? Ọ̀tá ni mọ́mí jókèmọ̀ àti àtọmọ yẹn o, but ìdógbé wọn fẹ́ wà against mi, wọ́n wá lọ parapọ̀.
Ṣé ẹ mọ trauma tí kílẹ̀ kó ṣe máa fún mi?
Ṣé ó ní pọ́nrún ẹ lọ́wọ́ ni? Ó ti take picture fún ẹ ni.
Ló kó ilé ìjẹ́ kí n sọ̀rọ̀ kọ́. Ó ní pé mo gbá òun, ó ní pé mo gbọ́ òun, ó pé mo scam òun, mo ṣe kíní kò tí ò sọ tán. Ọmọ tó Ẹ ó yá, ọmọ tí ó lọ sí ilé daddy mi sẹ́ẹ̀, tó lọ ní kó máa fún daddy mi ní salary, ṣé ọmọ téèyàn scam nìyẹn?
Ṣé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé ẹ dọ́nà, ṣé wọ́n gba owó lọ́wọ́ ẹ̀?
Yes, ó fún mi lówó, ó fún mi ní ring, ó ra ring fún mi, ó máa ń ṣèkọ̀ fún mi.
Àmọ́ mo rọ àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, òun ló volunteer then.
Ó máa ń ṣèkọ̀ fún mi and ṣe parọ́ ní pé kò fún mi nǹkan ni.
Òun ló volunteer, ó ń torí ó ń torí ó ń buy love ni.
So torí Kò mí pé kí má lo sense mi nà.
Ó ń buy love ni.
Ah, ṣé èmi fẹ́ gọra mi ni? So imagine káwọn ìyá kan wá lọ wọn bínú àwọn bàbá kan, kéyìn wá rí sí tí wọ́n ń para fún àwọn Yorùbá yẹn, ètò wọn blame mi because èèmọ̀ nǹkan tó yẹ kí wọ́n para fún. Ah. Tó ń parọ́ ọmọ ẹ lọ.
So nǹkan tí Mr. Robo sọ one right. Let me tell you something. Somebody like that, you can't have relationship with her.
Àyípẹ́sẹ̀ first time tó kọ́kọ́ ṣe kíní yẹn, ẹ Mr. Friday ń sọ fún níṣojú ẹ ní pé kí wọ́n fún ní chance wọn sẹ́, ní pé kí n gbàgbé wọn àti ìyá yẹn, ní pé fún wa tó ń ké, tó ní pé ìyá yẹn ló tó òun sí i. Ó yẹ ìyá yẹn tó ní bó tì í sí yẹn, àwọn ní tó wá lọ ṣe debet square nísìn ṣe ayé ìyá yẹn dìbò náà.
Sori kò tiẹ̀ sí ní tó kun ẹ̀ tó fà tí òun ló fún ẹ ní nǹkan, ló ń ra ring fún ẹ. Tí ó ti rí àti ó ti rí àwọn ibi tó yẹ ká ti máa lẹ́yìn náà nìyẹn, tó yẹ ká ti máa kọ́ àwọn ọmọ, especially àwọn ọmọ wo obìnrin. How can you ọ̀n tí ìtọ́rù ẹ̀ àwọn kankan wà? I'm sorry, ìgbà tẹ́mi ṣe táwa irú èmi young, wọn tí tọrọ mi. Mo lọ, mo sọ fún àwọn èèyàn pé mi lè lọ sílé màmá ọkùnrin kan, ṣẹ̀ṣẹ̀ máa ní mo lọ ń fọ aṣọ because mi tí dìyàwó. Tí bá wá dìyàwó, bọ́tọ́ náà dé bá mi ṣe ìgbà tí máa dìyàwó, mo ti wá sí UK because I don't pretend.
Tó wà tá tó ń ṣe wọ́n á ń bóyá tí ó ṣe
Nǹkan tó máa ń ṣe lókun tó fẹ́ ṣe, òun ṣe, òun fẹ́ ṣe nǹkan tó ń fèrè gúnlé lórí. Èmi ò like gbogbo bullshit yẹn. Ah. Nǹkan tí mo fi béèrè pé ṣé wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀ onínú. Nǹkan kan ṣàlẹ̀ tí mo ti jọ fúnra yín lówó.
Because mo máa wà very careful. So báwo lè ṣe wọn? Ah, ẹ wò ó yá báyìí sí gan gẹ́ yẹn kò ṣẹ̀ mí mọ́ o, àwọn ọ̀rẹ́ tí.
Ọlọ́run á fún ní títí ẹ̀ kó ṣáà tó kíbi tó bá wà, tó bá ń gbọ́, tó bá pọ̀ wà níbí. Learn not to be giving out quick because you get to a certain relationship kẹ́ tó máa di pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń fúnra yín kan. Èmi máa advice ẹ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ o, you don't give men things like that because mentality most àwọn ọkùnrin kan, wọ́n máa ní ìyá ọkùnrin ló ń jẹ́, and ó lè jẹ́ pé that is life, bóun ṣe ń ṣe nìyẹn. Wọ́n máa ní ìyá ọkùnrin ló ń jẹ́, wọ́n á fẹ́ use the chance yẹn, but ó nídìí láti stop that character. Èmi ò like ẹ̀ at all. Èwo ni àbọ̀rọ̀ lọ fún bàbá ọkùnrin ní salary? Torí kíni? Mi tí ìbímọ ẹyọ kankan pẹ́ nìyẹn.
Mummy 80, 2017, 2017 mo ti ń dáṣe èèyàn ní bẹ́ẹ̀.
Ó dà pé you don't understand, you are a man, okay? A woman, mi ní woman ò lè fún nǹkan bí ṣe wà yìí. Èmi ń fọ́kùnrin máa ń fọkùnrin tá ti jọ commit.
Mo ti ń dá Mo ṣe pé ọ̀rọ̀ pé ẹ̀yin wá ló ń sọ̀rọ̀, ẹ̀yin wá ló ń sọ̀rọ̀ torí kí ni bí tí mo lẹ́kẹ̀ẹ́ wá ló ṣe mí bí kékeré bí wàá tó pé mi ò jámọ́ kankan.
Èmi bó ti pẹ́ tí mo ti ń ṣe dáadáa nínú ayé. So èyí wá sí ti ní kí wọ́n máa bá wà wìbá yẹn fẹ́ yín. Èyí tẹ́ mọ̀ sórí mi.
But ọmọ yẹn dà, ó kàn jẹ́ pé mistake tó ṣe lórí ọ̀rọ̀ blogger ìyẹn lèmi ẹ̀ like. Ọmọ tó dáa ni, mistake tó ṣe ń bẹ̀ yẹn nìyẹn.
Kò sí ọmọ tó dáa, kò sí ọmọ tó dáa, ẹ má wọ̀ yìí. Pẹ̀lú kò tọ́.
Báwo ni kí ló dé tí kò fi dáa?
No, rárá, no, ẹ má máa sọ̀rọ̀ ń pa ẹ̀.
The music ó ti tó, ó ti tó ẹja
Ó lè rí mo sọ̀rọ̀ ń pa ẹ̀. But àwọn èèyàn tẹ́mi ní issue pẹ̀lú, àwọn èèyàn tó yẹ pé mi ò ṣẹ̀yìn tẹ́lẹ̀ sẹ́ ẹ̀.
Ẹ mo understand ẹ̀ ń bẹ̀ yẹn, mo understand.
Mi ò lè wà forgive àwọn èèyàn báyìí láyé o. Ojoojúmọ́ tí bá ti rí ní kí lè máa ṣe mí, kò possible. Ìwọ́sẹ̀ mọ̀ mí mẹ́rin. Ìwà sọ mí di èèyàn yẹpẹrẹ, imagine ìyá dọ́kẹ́mù tó yẹ pé mò ń fún lówó. Ètò wá sọ èmi di èèyàn, why? Èyí kọ́ wá ní pé kí wọ́n máa take it easy pẹ̀lú wọn ní pé you are rude, you are kíní kan kìnìkan.
Ah.
Please, o, I am saying it again o. If you don't hear any story about me about anything, please stay away from me o. Kò yẹ pé wàá máa wá, wàá máa sọ pé you are a rude person, you are kíní kan kìnìkan. I no go take am easy with you now. Abeg o. Me, I no dey hide my own lifestyle. Tí mo ṣe ń live lórí bíbá iná mo ń live ní ojú ayé. I be big dog. I be big dog. Abeg you. Ṣé ọmọ kóbìnrin tó lè sọ fún fẹ́ fọkùnrin ní irú àwọn nǹkan báyẹn, ṣé kò ní nǹkan tó ń náà rí ni? Kí ló dé lọ fẹ́ gùn ẹ̀?
Kí ló rí?
Kí ló dé lọ fẹ́ gùn ẹ̀ ní láwọn owó yẹn? Kí ló dé lọ ra góòtù yẹn fẹ́ gùn ẹ̀?
Ẹ̀bọ̀ kí ló rí tó fi ń ṣe bẹ́ẹ̀?
Ẹ ṣé mo wá kéré nínú èèyàn ni? Èyí mo tó lórí.
Orí fine boy.
Ṣé mo wá kéré nínú èèyàn ni?
Wọ́n rí fine boy.
Èyí ló ń gbé.
Bí music máa pa mí.
No,
Oh my God.
Music pa platform.
No.
Bóyá ó ti rí size pọ́nrán yẹn.
Ẹ má máa sọ̀rọ̀ lórí fóònù ìgbà yẹn.
Wàhálà wọn o lẹ́yìn òkú Abíọ́lá. Iye the music máa pa mí. Iye ó kówó lé ní ó nàjà ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
Ẹ jọ̀ọ́, ẹ má máa wàhálà inú ìfẹ́ Ọlọ́run báyìí kí ni.
Ẹyin kí ló dé tà lè rẹ́rìn-ín kí èmi ò lè sunkún.
No, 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 no,
Ìwọ náà ló sọ pé nǹkan tó rí ló kówó lé.
No, èmi lórí ṣe no, as in ṣé orí mo kiri léèyàn ni.
Àbọ̀tẹ́ ṣe phone sexy náà, gbogbo ẹ̀ náà ní àpapọ̀ náà.
No, rárá, no, ẹ má máa sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀, fi gbogbo yẹn lẹ̀, we all adults. Kò sí kan ló jẹ́ kí we all adults, kò ní nǹkan tó jẹ́ big deal. Ọlọ́run á fún ọmọ yẹn ní tiẹ̀, but kó má máa lọ ṣe irú financial èèyàn ń ṣe bẹ́ẹ̀ wá tẹ̀ ní sùúrù. Ọkùnrin ló máa ra ring fún ẹ̀.
Imagine tí ṣèbí sáwọn yẹn sìn tó ń pè mí scammer tó ṣe é gé ní ìkọlọ́ jẹ́ yẹn, ṣé òun kọ́? Imagine.
Òun gan náà kí wá lòun scam.
Samurai Jack lòun, Samurai Jack.
Èmi wọ́n di sọ́ọ̀bù group ní gbogbo wọn fi ń gbó bí ajá. Ọ́gẹ́rì ìwé jàre.
Ah,
Àbí kí ló ń gbó bí ajá fún torí pọ́n di sọ́ọ̀bù group? Kí ni that mean there is a benefit inside it.
Same 17 tí mo ti ń fún yàn Benz, tí mo ti ń fún yàn Benz, tí mo ti ń
Àwọn gbọ́dọ̀ tí lọ́wọ́ àdéjọ 17.
Ah, mommy, me I be street boy na. Me I
Ẹ kí ló ń ṣe?
Me I no be, ah, me I be street boy o.
Òun ta gbó ni.
Gbogbo nǹkan ni mò ń ṣe, gbogbo ẹ̀.
Ok, ó ti yé mi.
Gbogbo ẹ̀ ni mò ń ṣe o. Mò ń jalè.
Mọ́mí Yétì.
Ẹ́.
Wàláì, lọ́ọ̀yà ló yẹ kẹ́ law school ló yẹ kẹ́ lọ fún o, law school. Mo máa ń gbádùn yín, mo máa ń gbádùn yín ní back to back.
Àbí Aṣá rẹ́rìn aṣá lè ké.
Wàláì, mo máa ń gbádùn yín ní action. Wàláì, mú mi rántí late mom mi. Bí late mom máa ń ṣe no nonsense ni. But teacher ni wọ́n wọ̀, ah, no nonsense ni o. Ṣé rí nǹkan tẹ́ ẹ sọ yẹn nípa kéèyàn máa fún àwọn ọkùnrin nìkan? Mo ti wà ní that shoe ní rí, and at the end of the day, but bí ṣe ṣíṣe tèmi máa ń ṣe tèmi, it's just like I believe that, oh, it's my own free will, ṣe understand? But okay, even though àwọn ẹni tí mi ò date gan, mo gbọ́, they now use it and take it, wọ́n máa ń lo as advantage, even though ẹni tí mo bí àwọn ọmọ mi fún fẹ́ pa pàdé ní UK, ìgbà tó máa yí padà padà ráì, ó ní ẹ ṣèbó ó lè mi fi entice òun, mo lè mi mo lè ó ní ẹ àtàtìgbà ẹ báyìí, mo tún wá láì pé no, even though, so àwọn obìnrin máa ń believe pé when you something, you will definitely show. It's not all of them. Obìnrin míì, they're like, okay, maybe they are at their own free will. Gbàgbọ́n mọ́ mi à ń sọ pé ṣé o lélẹ̀ ni ó ṣe ọkùnrin ló máa fún obìnrin, wọ́n ṣe pé obìnrin ló máa fún kínní, maybe because when you give men, they like wọ́n ta ẹ lọ́pọ̀, maybe they ọ̀tọ̀ ní view tẹ́lómi máa fi rí, ọ̀tọ̀ ní view kínní. So according to what the music say, even though but personal thing, ẹlòmíì ẹ lè jọ ní kan papọ̀ wọn ex máa wà now, but now when you now blogging the person, so ẹlòmíì mentality ẹlòmíì ṣe pé gbogbo wa ọpẹ́lọpẹ́ bí black app yìí, so many shit ló máa kún lórí ó ní the platform kan tí mo wà lánàá wọn mi.
Tẹ́lí Sister Labike, Sister Labike, I will tell you one thing.
Ma.
My ex, pé boyfriend tí mo ti fẹ́ rí láyé mi kí tó marry, mo sì ń bá wọn sọ̀rọ̀ dọ̀la.
Of course.
Ọkọ àárọ̀ mi ó mọ̀, ọkọ ìkejì mi ó mọ̀, mo sì ń bá wọn sọ̀rọ̀ because mi ò ní anything pé mo bàyàn jẹ́. Akọ̀ máa ara fún wọn lẹ́yìn wọ́n dẹ̀ ti àwọn ọlọ́ṣẹ̀ mi bọ̀ máa fi wọ́n lẹ̀ kò sí ìjà, kò sí wàhálà mi níbi láti máa rojọ́ kiri, but tí bá dé Nàìjà lẹ́yìn àwọn tó wà Nàìjíríà, tí bá ní mo ti dé Nàìjà, first Nàìjà mi, first boyfriend mi ló wá gbé mi.
Imagine.
Ó ti gbé ní UK yìí rí, àdẹ ní nǹkan kan pọ̀, mo dẹ̀ mọ̀ ìyàwó ilé ẹ̀.
But ṣé àwọn ọmọ tó wà ń tà ń sìn
It's not about kájá okó gbà bí kájá owó gbà. No, that is not relationship.
Exactly. Ẹ bá rí àwọn ọmọ tó tiẹ̀ wá ń sìn mọ́ mi, ẹ bá rí wọ́n sìn ìyá mo orí platform kan, mo kàn ń ṣeré kọjá lánàá lórí TikTok. Ẹ bá rí àwọn nǹkan tí mò ń gbọ́, mo wá padà wá wò pé àwọn ọmọ ọdún mélòó?
Ṣẹ́rí nǹkan tí mo fẹ́ jẹ́ kí ọmọ mi tó jẹ́ teenager ó wà lórí TikTok ni.
Kò make sense, mọ́mí. Ṣé ìgbà ọ̀tọ̀ nìkan tí.
If there is nothing, it's only because of Mohbad. TikTok. Mo tètè stop ẹ̀ kíá kíá.
Ah, irú TikTok yìí
Ẹ tíṣà gan ló sọ pé ká stop wọn because ṣẹ́rí àwọn tó ná àwọn obìnrin méjì tó máa jọ láwùjọ ara wọn, àwọn ọkùnrin méjì tó máa jọ, gbogbo ẹ̀ ló wà lórí TikTok.
Ah, ìjọ kan tí mo wò.
Educative thing tó wà lórí TikTok.
Kò sí àtọ̀. Ọ̀tọ̀ dẹni, ọ̀tọ̀ ní reason lọ fi ṣe social media, ọ̀tọ̀ ní kọ́tọ̀.
Ẹgbọ́n, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, yìí scam. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, yìí scam. Àwọn ìyá tó kúrò ní sí ni o.
I'm going to talk about him. People should not go there. I should never make that move. Wọ́n máa ń gbọ́ gbogbo àwọn ọmọ àgbàlagbà.
Ibo nìyẹn? Ta ló ń play?
Àwọn ìyá tó bọ́lẹ̀ sí ni o.
Ẹni ṣòta nìyí.
Scam.
The music pivots whether you like it or you want to come for me now. It's an anti-just.
Ṣé ti gbọ́?
Wàhálà wà o.
Wà ṣòta lọ́wọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, èmi ṣé èmi máa
Ṣe rí nǹkan tó mọ́mì Yétì, ṣe rí àwọn ìyá kan wà, ṣe rí àwọn ìyá kan wà ẹ́, ìyá Wùmí àti ìyá Mohbad, wọ́n dájú ìyá mi lọ lórí platform. Ṣe rí mo tó yẹ mo ṣe mo àti rí platform olórí ẹbí ni mo ti mọ̀ yìí, mo ti máa ń follow yìí. Even ọjọ́ tí ṣé ó dàbò orí platform The Music lọ́ ti ṣe kinní níjọ́ Saturday.
Debate.
Lọ́ ṣe debate. Bẹ́ẹ̀ ni mo ń follow back to back, even though mo rí pé to the extent àwọn tí Wùmí wọ́n wrestling. Ṣé ní àwọn kankan wà tẹ́ pé This thing, I think there was a day too tí bóyá lórí ọ̀dọ̀ dí Nàìjíríà lánàá ni tí mummy Light wá sí orí platform tó fẹ́ máa You don't do things.
Nonsense. Ó fẹ́ máa defend the chairman.
You don't do Exactly, you don't defend yourself.
Defend yourself. You can't come and defend chairman.
You defend yourself.
Nítorí question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí kò lè answer.
I always tell my son. Surely answer. I was there. I was like, he's a good man. You can only defend yourself. I always tell my kids, when you get to school, stand for yourself. I cannot stand for you. I cannot be there for you every time. Mom see me, tó bá sọ mom see me tètè máa kú mummy láìpọ̀, mummy yé tì máa nírọ̀ ni. Ṣé ẹjọ́ tí mummy mi ti kú báyìí? And mo ti mọ̀ pé yóò pé méjì. Ni mo ti dúró
My sister, I will tell you one thing. Daddy mi kú at the age of, I was 11 years old. I was 11 years old.
Imagine. Imagine.
Ìgbà tí daddy mi wà láyé, tí wọ́n nà mí, tí mo sunkún lọ bá, ó ní ọwọ́ mi dà. Òun ló jẹ́ ìṣòro, kò dẹ̀ mọ̀ kó máa kú o. Ó lọ́wọ́ mi dà, ó dẹ̀ dé yín mọ́, ó ní nǹkan tí bá ní ní kí fi jà.
Dà.
Àtìgbà yẹn, wọ́n bí ìjà láyé anybody rí.
Nazi, you now come to platform.
Bá ní ni máa fi jà.
Ah. Ṣé ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ṣé rí ká ní ọ̀rọ̀ Mohbad yìí, ká ní everybody is in one accord, not reasonable, not diverting. This thing will have gone a long way. But ṣé rí ọ̀tọ̀ nìkan tí ẹ wọ́n mummy tó kúrò lórí platform yẹn sìn. I was there when the music said is enough, and which is enough. Even though àwọn ọmọ tá à ń bí, they all, everybody has their own everybody, àwọn ọmọ mi, my first born is 13 years. Tó bá ti ní mummy, I always respect his wish. That nǹkan tó wù mí kò wù ẹ́. And tó bá ti
Even àwọn eléyìí tó tẹ̀ jẹ́ adult tí bá ní, you know what, I cannot control you, but I can advise you.
Advise you.
And I just want you to have it in your brain that mommy already said this. In case you made a mistake, then don't say that mommy did not tell me this. You understand? That is it. Even in tó tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni tó kékeré mi tó lọ tó wà ní secondary school. Tí bá sọ fún pé kínní, I ní, "Oh, Mom, you shout too much." Màá ní má bínú jọ, má bínú.
Wàhálà ìkọ́ tó bá sọ ni máa sọ ni á ní mummy. You shout too much, á ní no.
Because mo rí pé àwọn like ariwo.
They don't like it. They will start crying. My son, ọmọ mi máa wọ kọ́nà ní mummy.
Tí bá wá tún tí bá sílé òun àti àwọn ọmọ mi àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Á máa ké. Á máa a máa ní mo ètò.
Ọmọ máa fi wá ṣe yẹ̀yẹ́.
Mummy, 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 ẹ wò, mummy.
Á ní Yes. Wọ́n ní, "My mommy, how did your mommy talk to you?"
Mummy jẹ́ kí sọ̀rọ̀ fún mummy létí. Ẹ wò ìyá yẹn gangan, ìyá yẹn gangan, ó ti bú mi parí. Ìyá yẹn gangan.
Imagine. Imagine.
Mi ò ní dédé wá fún ẹ.
Ṣé ń ka lára òun ò fẹ́ kọ́ bú bàbá, èmi náà fẹ́ kọ́ bú bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni, ẹ tó ti lágbà lé.
Ó já wọnú platform. Ó ní Adéníkẹ́ tí bú bàbá, mo ní kò sí ìtókàn mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní etí nǹkan tí etí ògbóyìn kára ń bàjẹ́. Mi ìfẹ́ gbọ́ nǹkan tádéníkẹ́ ń sọ fún bàbá Mohbad.
Because it's ẹ wo gbogbo week, ẹ wo gbogbo last week títí di week, the platform was just àwọn tí ò yẹ kó máa rí, tí ò yẹ kó máa jẹ.
Tẹ bá ignore Adéníkẹ́, ẹ fún ní audience ní tẹ bá ignore ẹ̀. Kó gbé oko bàbá Mohbad síta, máa fi gbóko bí ni.
Bẹ́ẹ̀ni, because they are not shouting but ẹ káàárọ̀.
Àwọn blogger tó ń ṣiṣẹ́ fún wọn lórí IG, you understand?
Bẹ́ẹ̀ni.
So wọ́n máa ń lọ from one platform to another. Wọ́n máa wo ibi wọ́n ti ń sọ̀rọ̀ bàbá yẹn ní àìdá, wọ́n máa kọ́ tiẹ̀.
To another. Wọ́n kọ̀ tẹ̀.
Orúkọ blogger yẹn ni Ahmed Gistlover lórí Instagram àti lórí Instagram àti Gistlover.
Mo mọ̀ báyìí. Gistlover yóò tiẹ̀ gbádùn.
Mo wo ilé tán cut lọ́dọ̀ The Music níbẹ̀ lánàá, wọ́n cut voice ibi tí The Music ti ń sọ̀rọ̀ bàbá, wọ́n post ẹ̀ sórí.
Ṣẹ́rí tó bá kọ̀ tẹ́jọ́
Wàhálà, nǹkan tó máa ń ṣe nìyẹn.
Ṣẹ́rí gbogbo nǹkan tó ń kọ̀ tì yẹn, wọ́n ń ṣú ẹ̀ sáwọn public tí ọpọlọ wọn àtẹ́lẹsẹ̀ wọn ló Kò
Tó daft.
Ẹ ti get
lè wọ́n lè court.
Tọ́pọ̀ dot
They cannot use it in court of law. They cannot use it in court of law.
Of course.
If I'm abusing If I'm abusing Wunmi now, they cannot use what I'm abusing Wunmi for.
Mommy.
In court of law.
Mummy yẹn ti ṣe wo bẹ̀rẹ̀ kìtà náà.
Until ẹ jẹjẹ ìsọ̀rọ̀, until nǹkan tó bá jáde lẹ́nu bàbá àbí Wùnmí àbí màmá Mohbad, ìyẹn ló máa lò ní court of law.
Okay, ma.
So jẹ́rí gbogbo wa, à ń ṣeré ni, à ń ṣeré, à ń ṣeré lórí pápá, orí pápá la ti ń ṣeré. Ìyẹn ò ràn mí. Wọ́n kàn gbé sí orí NTA News, CNN, BBC, ìkan ọ̀hún lè lò ní court of law.
Of course.
Èmi
Mummy yẹn ti ẹ má bínú kí mo interject.
Mohbad kàn gbé ẹ̀pọ̀n bàbá Mohbad sórí Gistlover, a máa fi jó sopi.
Mummy etí tó bá fẹ́ wo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá, àárọ̀ àná, the guy was saying some things. Ó ní òun rà àwọn post kan lórí social media. Ó ní they are not using it as evidence. Ó ní they need, ó ní gbogbo òun rí àwọn fídíò, ó ní they are not evidence. Ó ní no. Ó ní tó bá pẹ́ bàbá Mohbad ló ṣe, ó ní bàbá Mohbad làwọn kọ́ bí ó ṣẹ̀ tẹ́lẹ̀ pé, but when they had the reason, ó ní tó bá, ó ní kò ń ṣe nǹkan táwọn bá rí gangan báyìí. It's not about the social media. Ó ní ọ̀tọ̀ ní social media. Social media, they are no evidence. All what we are seeing, all this, no, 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 no. Ó ní they are no evidence to them.
Irú nǹkan tí Wùnmí sọ tó ní òun mọ àwọn tó kọ ọkọ òun, tó fi ẹnu ẹ̀ sọ ní òun.
I'm sorry, exactly.
Ẹ̀hẹ́n. Ìyẹn ló yẹ kí Gistlover bá máa gé kó bá wa dání Kó pe fún Fálànà, lọ́ọ̀yà Wùnmí.
Wọn lè gé ìyẹn mọ́ ni.
Ibi tí bàbá Mohbad náà ti sọ̀rọ̀, kó bá wa gbé fún Mr. Shitu. Ibi tí ìyá Mohbad náà ti sọ̀rọ̀ pé òun mọ bàbá Mohbad ló yàn pa ọmọ òun.
Kúkú tó pa bàbá tó mọ
Àwọn nǹkan tó máa gé nìyẹn. Gbogbo bí ẹ̀ka lọ tọ̀kì tó ń gé yẹn, rubbish.
Níbo? Ẹ wo VDM náà, ẹ wo fídíò tí bọ̀bọ̀ VDM yẹn tó drop ní Sunday. Just point, ẹ wo point tó lè, ẹ wo point tó gbogbo ṣẹ́rí ọ̀rọ̀ mummy, ọ̀rọ̀ Mohbad yìí kò bá máa, is not a, kò tó issue ẹ̀, kò yẹ kó tó issue báyìí because everything is being there glaring. Everything is glaring. The first day, àwọn tó wà nínú ilé tó ti pa, ẹ máa kọ́kọ́ wọn, the phone, gbogbo ìtàn drag along the bush yìí, every evidence was there immediately tí accident yẹn ti ṣẹlẹ̀. Kó tó lè ṣẹlẹ̀ ní UK yẹn, there was a day, I think last week, tí accident ṣẹlẹ̀ ní títí side ọ̀dọ̀ wa, wọ́n lock up bẹ̀rẹ̀ ní mọ́mì. The traffic was massive. They just to find the solution as nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So nígbà tí èèyàn ti kú, ijọ́ tó ti kú yẹn gan, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, prime suspect yẹn ní ọba wọn, because if you say to someone ẹni tó this virgin ẹ, husband of your youth, wọ́n pa ẹni tó lóò bímọ fún, ah, ìwọ gbọ́dọ̀ yẹ kó kọ́kọ́ pariwo, ó máa kọ́ rí jàlàjàlà ni. I think 2018, I lost one of my daughters that mommy, mo lost ní 41 days. Tẹ bá rí mommy 80, mi get ara mi for a whole year. Wọ́n yẹ pé mi tí àwọn méjì mo ti
Kò wá tà.
Ọ̀bọ̀n ṣe ó náà ni mo sọ fún yìí, ṣẹ́ni wọ́n wá di jàlàjàlà. Mo wá wò pé ṣé mo pé ẹ mo gbà tí system tó padà gbà tí mo wá bímọ mi, ṣé ti understand? Wọ́n wá ọmọ tó lọ́ngà yẹn náà, obìnrin nígbà tí wọ́n wá bímọ mi lọ, even though to the extent pé àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n máa ń dárúkọ pé àmọ́ mi àwọn ní Kórèdè, mo ní, ah, Kórèdè is gone. Mo ní thank God, God has given us the replacement. Now, what's bad in doing DNA? If you are sure of yourself, kò tí ẹ̀ ní nǹkan pariwo, you go there.
Wọ́n máa ṣe fi Wùnmí lẹ̀, Wùnmí máa ṣe DNA.
Ó ń jókì ni.
Ṣe Wùnmí máa ṣe DNA because ibi tá a ti máa ti ṣe protest, ẹ má worry.
Ṣẹ́ láwọn team ẹ̀, ọpọlọ wọn abẹ́ àtẹlẹsẹ̀, wọ́n dẹ̀ ń ti lọ sẹ́wọ̀n ìgbé wọn ni.
Àwọn kan wà, let me tell you something. Ṣe I think you're On Sunday, àwọn èèyàn kan wà nù wọn torí wọ́n sì pè.
Okay, mommy.
Àwọn kan wà ibi tó bá sọ̀gọ̀ wọn sí báyìí lọ́ máa lọ.
Of course, bẹ́ẹ̀ ni mummy. Bẹ́ẹ̀ni, one way.
Ẹ mọ̀ pé ní Nàìjíríà, téèyàn kan bá ń sáré, ètò òní bèrè pé kí ló dé tó fi sáré o.
Wọ́n máa sáré tẹ̀lé.
Wọ́n máa lẹ́yìn ní ṣáá. Tí bá ń lọ sí Nàìjíríà, tí bá ń drive, ọ̀nà méjì ló wà pé a lè jọ drive. Ibi tí wà gbogbo wọn kò kí wọ́n wà ẹgbẹ́ yìí mo lè gbà ṣẹ́ni tí bá wọ́n wò pé the attitude, behaviour wa Nàìjíríà máa ibi nǹkan téèyàn kan bá ti ń ṣe, gbogbo wa máa kọjú sí ni.
Wọ́n á gbọ́
Business kan lèèyàn ń ṣe, gbogbo wa fẹ́ dájú bò ó. You don't use your own brain to think.
There are a lot of things. Ah, exactly now. Ah, imagine. Ẹ wo màmá tó kúrò lórí platform yẹn nígbà tí ẹni kan pre kan wá quick peace. Èyí sọ pé ó ti tó. Ẹ wá lọ sí another platform. Ẹ tó imagine.
Ọba má ṣe bẹ́ẹ̀.
Imagine.
Lórí kíni? Ṣé à ń fọwọ́ wọlé ni àbí à ń sanwó wọlé à ń gbé?
Wọ́n ṣe èèyàn sọ pé ó ti tó fún àwọn ti tó náà nìyẹn.
Ṣéjọ Sunday ni tí olórí ẹbí ń ṣe single kìíní?
Bẹ́ẹ̀ ń jọ Sunday ni.
Ọkọ mi lè gbọ́.
Mo wà ń bẹ̀.
Èèyàn kan wá ń sọ ẹ̀, akọ́kọ́jọ wá ń sọ̀rọ̀, ọkọ mi ní ó dà pé
Mo wà ń bẹ̀ tẹ̀ sọ tẹ́yìn ọkọ ní ọkọ yìí sọ pé báyìí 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 pé wọ́n lè rọ́.
mo lọ́kọ̀ mi ní Akọ́jọ ẹ̀ tí ìlú ìgbìnrin fẹ́.
Báyìí tí mo wà ń bẹ̀ tọ́lá yìí ṣẹlẹ̀, ó tọ́ dẹ̀ ní tọ́lá yìí ṣẹlẹ̀, tọ́lá yìí ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ kí ni Mohbad tó ẹ̀kọ́ kan mi wà ní máa gbé sí street, àjọ wọn máa gbọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
But the only thing tó support ni kí ni justice for Mohbad. Ọkọ mi ọ̀wọ́ pé tó bá jẹ́ ẹlòmíì ní á ní ó ti náwó, ti gbádùn ayé, ó ti ṣe kinní kan. Bàbá báǹkì yìí, mú kí lórúkọ yìí pẹ̀lú ọmọ ìyàwó.
Access Bank.
Kọ́kọ́ mi ń bẹ̀, Access Bank. Ó ní ó ti gbádùn ayé. Tí Mohbad yìí mi mọ wá ìtọ́ fi ń dùn lórí ẹni tí kò kíá ni.
Exactly, yeah.
Ẹni tí kò kíá lọ́kọ mi lórí àwọn nǹkan kan. Tí Mohbad yẹn ó ń dún gan.
Most people, I think I don't know. Even ṣe ní wọ́n bọ̀bọ̀ yẹn tí wọ́n fi pé àwọn orin kan wà tó máa ń kọ tẹ́kùn mi ò mọ̀. Ẹ̀ǹgbà tó kú, ìjọ tó mọ mi wá ń kàn kan náà àwọn orin tí àwọn á wo mo wà lórí live láti ń jẹ́ yẹn. Ọmọ mi wá ní, "Ah, are they still doing justice for Momo?" Yes. Ó ní, "Ah, that guy stands." Mo ní ẹ̀ ọ ṣé mo pé ẹ lè believe pé gbogbo orin ẹ̀yẹn làwọn ọmọ yẹn mọ̀. Wọ́n ní ìgbà tó wá ń kọ́ mọ́ṣẹ́ òun ló kọ ni wọ́n ní yes. Mo ní kẹ́ máa imagine. Ó ní àwọn ọmọ tó yẹ pé wọ́n mọ bí so as in ọmọ tó yẹ èèyàn tó ní talent. Ìyá Mohbad gan, no, ah, no, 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 no. Wẹ́ Ọlọ́run mú wọn pé Ọlọ́run máa tọ̀ mọ́lẹ̀ sí i. Ọmọ wọn pé justice yẹn sure. Ó lè long thing o, but I know God's on throne. God is on throne. Gbogbo àwọn aṣebi ojú máa tì wọ́n because ọlọ́mọ wọ́n fẹ́ dojú ọ̀rọ̀ yẹn rú ni. Ẹ wo bí láti Saturday mọ́mì, ẹ wo bí platform yẹn ṣe ń gbóná kiri. Nǹkan tó yẹ ká focus, ah, focus nǹkan, but I know it's time. Ṣé nǹkan tó bá ti máa da náà bó ṣe máa rí náà nìyẹn. So I know God knows it's the high time.
Ọ̀rẹ́ mi ti rí nǹkan kan bẹ̀ ṣe rí irú èèyàn bí irú èmi ti rí pé Mr. Guresi ló fẹ́ mú kúrò lọ́nà.
Exactly, àwọn yẹn gbà tó ti ń bá wọn fà.
Mi ní Mr. Guresi play no, òun náà Ní tiwọn.
It's not playing. Bẹ́ẹ̀ni.
But àwọn ló fẹ́ mú kúrò lọ́nà kó lè lọ bàbá Mohbad.
Ìyẹn kọ́ reformation.
Ẹ mọ̀ pé ilẹ̀kùn méjì ló wà lọ́nà báyìí sìn. Ilẹ̀kùn àkọ́kọ́ Guresi.
Àkọ́kọ́.
Wọ́n kọ́kọ́ mú yẹn jáde. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wọnú ilé lọ bá ilẹ̀kùn kejì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Mi ní because àwọn méjèèjì yẹn, they fuck up.
Àwọn badly, badly.
Wọ́n fuck up.
Ah, badly.
Mr. Guresi dẹ̀ ti tọrọ apology.
Bẹ́ẹ̀ni náà.
Èyí tó jẹ́ èṣù gangan gangan, òun ni Wálé oníkun àgbè.
Sátánì. Ah, no, ah, no, but no, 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 very, very
Àyà mi ká jókòó tó lọ gbélé ẹ̀. Òun ló fẹ́nu ara ẹ̀ sọ o, you are there.
Of course now.
Ó lọ gbélé ẹ̀ fún kí ni, for what purpose?
Ṣé mo kún mọ́mí tẹ́ bá mọ̀ ṣẹ́ yẹn is a devil, and I wish they kọ́ tètè repent. Ṣé mo pé ọ̀tọ̀ nìkan tó sọ ní platform ọmọ Joycoin?
Àní èmi ti rí
ẹ ti wà, ẹ ti wà lórí ṣé wọn pàwọn àti àgbìn àyà mi ká.
Mo wà ní títí mọ́mí jẹ́ Madam Joseph, because èmi mo sọ fún wọn, èmi ní kọ́kọ́ sọ pé alábòsí
wọ́n kọ́kọ́ ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn yòókù wọ́n lọ́rọ̀ yẹn lábẹ́, èmi ò ráyè ọ̀rọ̀ lábẹ́.
Mọ́mí òun náà wọ́n Òun kọ́ mọ́ ẹni mo láti mo máa ń gbà sí
ní kọ́ lè mọ̀ alábòsí.
Ṣé ẹ rí ti lady tí
Ẹ bá kò ń lálábòsí ókè o.
Lady tó ṣe protest ní Àbújá yìí tẹ́ dárúkọ ẹ̀ ń sìn, ẹ má fi sínú ọ̀rọ̀ mọ́, ẹ má jẹ́ kó wà relevant. Lady yẹn
No, no, rẹ̀ mi
No.
Nǹkan tó sọ Nǹkan tó sọ ní àná yìí, ó ti wà lórí
Akọ ń sọ̀rọ̀ ni.
Àfẹ́ sọ nǹkan tó sọ fẹ́.
No, àsọ, àsọ, àsọ.
Tó sọ yẹn jọ, ẹ má sọ.
Ẹ má tiẹ̀ fi sínú ọ̀rọ̀.
Àsọ, no,
Ní ọpọlọ ni, tó bá jẹ́ pé ó ní ọpọlọ, kò yẹ kó wà táwa sọ statement.
Ẹ fi Ẹ fi àyà yín ká sílẹ̀.
Ẹ fi ilẹ̀ tiẹ̀.
Ẹ wò ṣe láwọn kankan la máa ń wò.
Lórí ọjọ́ kan.
Ó sì ṣe nǹkan kan fún wa. Choice ẹ ní kó dúró tó bá fẹ́ dúró, kó lọ tó bá fẹ́ lọ. But olúkálukú máa fi ṣíbí tó gùn jẹun pẹ̀lú everybody ni.
Bẹ́ẹ̀ ni, far distance.
Yorùbá ní gbogbo wa náà, come on. Ẹ wo tó wà wọn kankan wà kan fún mi lẹ́díkì o. Ẹni tẹ́mi yẹ kó kí n bú, òun ni mo ti bú yẹn. Mo dẹ̀ sọ̀rọ̀ sí Mr. Kùrẹ́sì, ó sọ̀rọ̀ ni.
Of course, lórí.
Mo dẹ̀ sọ̀rọ̀ sí bàbá náà.
Àwọn náà Àwọn accept.
Wọ́n accept.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa yẹn Kí lorúkọ ẹ̀?
Wọ́n accept, wọ́n accept.
Wọ́n ní oníkun àgbè, and I don't care ibi tí Ṣẹ́rí, mo witness kankan lánàá, mo gun platform èèyàn kan, ìkànnù àwọn wálé recruitment tó wà bẹ́ẹ̀, ó sáré já pé àbíwèrè ẹ̀yin ni ọmọ sáfẹ̀mí, èmi ò ní sáfún yín.
He doesn't want to accept. Ṣíàmánà tí bá aṣíwájú.
Ìyá wọ́n ti kò sẹ́ni tó lè stand yìí sẹ̀. Mo fẹ́ rẹ́rìn pa níjọ ti debate kínní ẹ̀. Mo rí tó ṣe tẹ́ ń jù tẹ́ ń dapò àtẹ́ tún béèrè question tó lè dá. That's it.
Nígbà tó ní ìwọ ni ẹ̀mú ní nǹkan tó fi lọ gba Fálànà pé kán lè ṣe petition sí commissioner of police. So commissioner of police, iṣẹ́ wo lọ́wọ́ ṣe tó kó gbogbo àwọn tó wà ní inú ilé lọ sí coroner inquest ní? Ó sọ̀rọ̀ nínà. Wọn kó àwọn tó náà kó làwọn tí wọn ò sínú ilé ńgbà tí Mohbad kú. Ṣé iṣẹ́ ni wọ́n ṣe yẹn?
Iṣẹ́ kẹ̀.
Ẹ̀ẹ́n, so kó má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ àmọ́ jẹ.
They are deceiving themselves.
Ah, ìyẹn mọ̀ pé iṣẹ́ láwọn èèyàn wọn kò máa sọ̀rọ̀ irú máa kan báyìí sí. Wọ́n ti fẹjọ́ mi sùn the music wípé mo lọ sọ́dọ̀ Lady Coffee, mo lọ sọ pé àwọn anti justice, mo dẹ̀ sọ mi ìsọpá anti justice ni. Mo ní ẹni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò lè ṣe é, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ti stop. Mo wá níṣẹ́ yìí lè ṣe é. Ìjọ kejìlá ní bàbá Mohbad ṣé mo ṣe mistake? Táwọn kí táwọn èèyàn bá wá ìdí àti wọn tó sọ fún yín yẹn, ẹ̀ láti gbà sọ́wọ́, ẹ̀ láti support wọn. Ẹ̀yin ò ní ọpọlọ tẹ́ máa fi ọ̀rọ̀ fún.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin yẹn láti wà kẹ́kọ̀ọ́ kéèyàn má nà tà.
Oh, sorry. Yeah, no problem. Of course, ah, bẹ́ẹ̀ni o. Because ṣe rí orí torí black cap is just back Bẹ́ẹ̀ni, mo lọ mú baby mi, mo lọ mú last born ẹ ní nursery.
Ok, ọmọ school ni.
Àwọn ní after. Ah, wọ́n ti ń porúkọ.
Àwọn náà ti ṣe rí. Ah, iṣẹ́ ní kíní yẹn, Olúwa o.
Iṣẹ́ ni o, mi lè wait September. September ti máa bẹ̀rẹ̀ fún, ó máa bẹ̀rẹ̀ fún kínní. Iṣẹ́ ni o.
Ọmọ mẹ́rin under 5. Ọmọ mẹ́rin.
Iṣẹ́.
Àkọ́bí mi 5 years old, mo dẹ̀ ti bí mẹ́rin. Bí kan ṣe kúrò jẹ́ lọ́sí mi nìkan wọlé.
Iṣẹ́ ni kíní Ẹ máa
Àwọn méjì tún wà.
Ìsín báyìí, ẹ̀gbọ́n wọn àgbà, torí school wọn tò sí ni, so ìyẹn ló máa bá mi mú, ìyẹn wà ní year 8, so ló máa bá mi mú, òun ló máa bá mú kejì. Ah, kò easy.
Mo ti bọ́.
Kò easy o. Ah, kò easy, máa sọ fáwọn èèyàn kò yẹ kò sí.
Ní mẹ́rin yẹn tẹ̀ torí ṣẹ́rí àwọn mẹ́rin yẹn, wọ́n look after ara wọn.
Bẹ́ẹ̀ ni ó
Ara wọn dáadáa because age wọn close. Tí mo wá ní ṣe wá fi gap 12 years sílẹ̀ ìgbà tí mo meet ọkọ mi tí mo fẹ́ yìí.
Ìyá
Tó wá bí ọmọ the fifth one yìí.
Kò easy, ẹ fi tẹ̀ gbọ́n níṣẹ́ ni o, ìyẹn kan lásán iṣẹ́ ni. Ah, táwọn ti máa lọ, àwọn àti drop ẹ̀ ní 8:30. Kẹ́kọ̀ọ́ lẹ ṣe kí ní kan báyìí, time ti lọ tán. Àwọn àwọn òpè ah.
Ó ti ṣe rí.
Orí ìlà ìgbọ́dọ̀ sọ fún.
Nígbà tí mo ní mo fẹ́ bí kan àrùn, ọ̀rẹ́ mi kan ní ṣé mo ń tiẹ̀ bí ṣe pa after
After school.
Lẹ́yìn tí mo wá bímọ tán, wọ́n á pé tó máa ní bọ̀tọ́ náà wọ́n bá mi ṣe. Mo máa ń dúpẹ́ ní wọn náà máa nípa Ọlọ́run bá mi ṣe ọkọ mi. Ó Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run bá mi ṣe fún mi.
Yeah, bless you.
Ọlọ́run tó wá fún mi níṣẹ́ tó jẹ́ pé mo lè tọ́kọ sí school, mo lè pick ó bẹ̀rẹ̀ primary school.
Ó máa fún yín ní time. Bẹ́ẹ̀ ni.
Mo wá ṣiṣẹ́ yẹn bíi for 5 years, mo gba contract yẹn for 5 years.
Bẹ́ẹ̀ ni. Ìyá.
Ẹ̀hẹ́n. Ìgbà tó wá wà ní year 6, màá wá sọ, màá fún ní phone.
Ẹ máa wọ time, ẹ máa fi
Ìgbà tó máa kọ́lẹ̀ ní oní bọ́ọ̀sì àbí nígbà míì máa pick ẹ̀.
Ẹ o. Nǹkan tó mọ̀ yẹ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ náà nìyẹn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ báyìí, torí lórí fóònù Google kíní ẹ̀ fáwọn ẹ̀ Google kíní ẹ̀. So mo ṣe Google family sí. So time mo máa kúrò school, a máa fi fóònù trace ara wa ni. Ó yà bó lẹ dé.
Èmi náà mo ṣe my find my phone àti
Ẹ o ẹ location, ah, ibo lẹ dé kí n tọ́. If not, ìjọba yẹn wọ́n pé ṣé mi ò ní fún wọn ní baby kọ baby ni mo ní ó ti tó, mo ní lọ́wọ́ ẹ̀ mọ̀ stress, mo ní mo ká ní wọ́n easy nìyẹn, kò bá dà. Wọ́n ní after school yẹn gangan ní issue bẹ̀. Mo ní àti Nàìjíríà máa ṣe bẹ́ẹ̀ máa rẹ́ni jẹ máa lọ school bus, ara yín gbé wá, ara yín ṣe gbá ẹ̀rí yẹn kan mọ̀ níbi ìlú yìí, ìlú tó lófin ni, tó ní rules and regulation. Ah, wọ́n á máa ní àdúró stress èèyàn kan Èèyàn kan á ní kọ̀ọ̀kan ṣẹlẹ̀ sọ́ta ọmọ à. Bẹ́ẹ̀ ni just mo kọ́ gbọ́ incident Mohbad ẹ̀, mo sọ, mo ní ìyá Mohbad kò ń ṣàbíamọ. Ah, ó dín di ọmọ.
Ẹ̀bọ̀ tí kò ń ṣọmọ kan tó kú lọ́wọ́ ìyá Mohbad rèé. Gbogbo yóò mọ̀ ni kò ń ṣe Mohbad nìkan ló kú lọ́wọ́ ẹ̀.
Ah, mọ́mì. Ah, yàtọ̀ sí ara náà.
Ọmọ kan tó kú sílẹ̀ níbi ọ̀dọ́ ibi tó lọ yẹn. Mohbad lẹ́lẹ́kejì tó ìyá Mohbad ò ń ṣe ara ọmọ òta dáadáa.
Ara ọmọ òta.
Ṣe tà.
Ah, ara ọmọ òta. Àyà àyà ṣe gẹ́sà. Ìjọ tí mo sì mi kú báyìí, oh my God. Ìjọ ẹ̀ mo mọ̀ pé impact pé kéèyàn mo mọ impact yẹn bọ̀. Ṣé àwọn nǹkan mi náà tó bá fẹ́ ṣe báyìí, màá ní mọ́, màá sáré pè wọ́n, mọ́mì kéèyàn kan. Ṣé nígbà tí mo pé mi ò rí wọn mọ́ báyìí, ah, wọ́n sùn. Odidi wọ́n yẹ mi ìgẹ́tara mi, èèyàn kan wá ní àwọn àpò, mo ní I lost my mom. Ó ní à, ó ní how close, mo ní à, kí àjọ tí son mi tó ń ṣe sport ní school. Ó wá ní à, as me grandma is around right now. She'll have come, kí ni mo ní I wish, mo ní I wish. Mo ní what can we do?
Ok, ṣé mọ́mí wá bá yín tọ́jú ọmọ ni?
Wọ́n máa tọ́ mú jọ ọmọ ni, so wọ́n wá sọ̀rọ̀ wá
Ẹ̀yin ìyá ó tiẹ̀ ní kọ́tà ìkọ́tà bí ń ké náà nìyẹn.
Wọ́n ṣe kára báyìí, mo fẹ́ à lẹ́yìn tó lọ kó àwọn ìwọ̀ lọ. Wọ́n táwọn yẹn máa sọ, àwọn máa sọ ní à, assuming grandma is this. Grandma is that ṣe kọ̀ọ̀kan.
Ilẹ̀ yíyọ̀. Àwọn báyìí ọmọ márààrún báyìí kò sí èmi ni mo dápa sí bàbá wọn. Àjọ ń rọ́ mi fún wọn lórí ni àjọ ń wẹ̀ wọ́n kókó ni.
Mo sún inú ẹ̀ ni mo ti di ọkùnrin mọ́ mi. Inú ẹ̀ mo ti àwọn oníwà. Mo di ọkùnrin sí mo
Tipẹ́ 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 tipẹ́.
Mo di ọkùnrin ni o. Ah, mo di ọkùnrin. Ìsílẹ̀ ayé àwọn àbúrò wa ti pè bá láti wọ́n ní à wọ́n ti fẹ́ report ara wọn báyìí, máa ń pẹ́ à máa ní sùn wọ́n tí mọ́mì máa ń fèsì lè táwọn àbúrò mi bá ń jà tó bá ń sẹ́tù wọn kíní kan kíní kan. Ìgbà míì báyìí àbúrò mọ́ sí ní à tó ìwọ lè yá gbogbo wọn, mo ní à, mo ní ẹ̀ à, mo ní ẹ̀, wọ́n ní èmi náà ti di ọkùnrin nìyẹn, èmi náà ti dìyà alé nìyẹn. Mo ní à, mo èmi náà kò easy o kéèyàn lose èyí. À, mo ní ẹ́, mo ní à tí wọ́n ti wọn jẹ́ kí n láàkì kankan àtọ́ ọmọ mi, mọ mi ẹ̀ tó jẹ́ kí n láàkì kan kí n tó sọ báyìí.
Èmi náà, èmi àti mọ́mì mi a máa ń ní misunderstanding bóyá torí obìnrin mo like daddy mi jẹ. Gbogbo family daddy mi gbọ́mọ̀ pé daddy mi mo lọ.
Lẹ́lọ.
Tó ti mo sì máa ń gbé sọ́kàn. And this is like how many years?
Kò sí ẹ máa gbé sọ́kàn o. Ìbáyọ̀ pé closeness yẹn.
Ní 1980, 1980.
Wow.
Bí kinní kọ́ nìyẹn ni. Ṣé 44 years mi tẹ̀lé wa? Mo jẹ́ 1980 lọ kú. 1980 lọ kú.
Kò sí ìyá
Mo love daddy mi because daddy mi is a obìnrin púpọ̀ níbẹ̀. Kò fi ọmọ ìṣeré.
But it still show the That's why I tell people.
Bàbá ní kò fọmọ ìṣeré.
Ah.
Kò dẹ̀ nà wá rí. Bọ́sẹ̀ mọ́mì mi.
Olóró ni wọ́n. No nonsense. Bí àwọn lẹ́jọ́, ó lè yẹ kí mọ́mì náà lẹ́jọ́, mọ́mì lè máa jọ, mọ́mì lè fi wà jọ. Ìwọ tí wọ́n yẹn máa fún wọn báyìí náà, tí wọ́n tọ́ lé tí wọ́n máa fún wọn báyìí gbàgà báyìí. Ah, no, no, no.
Mo like daddy mi gan-an. Mo ní pé mi like mọ́mì mi. Mo like mọ́mì.
Ẹ
Ẹ̀hẹ́n.
Let's go to Papariana.
I mean, nagging relationship, this kind of stuff.
No, I want to know the one you are talking about because I saw you talking. I just barged in. I want to know the actual one you're talking about.
Barged in, just barged in. So actually, I'm a scientist, and so we are trying to resolve a case. There is a case of killing that happened. Somebody was murdered on home. That case has got the sensation of the public and has gotten everyone's interest. And we have been in the case. We've been discussing about how it happened and the way to go about it, how to tackle it. Like, for example, let's say two couple, okay, two couple who lives together, okay, something happens to one of them, okay, who should we ask about what happened? I mean, I'm asking you. Let's say two couple live together and something happened to one, one died before daybreak. Who should we ask about what happened? Ah,
She don run.
Wahala. He don japa. He don japa. Understand? Next time I will tell you I'm a knacking professional. I'm a knacking expert. Knacking expert.
Maybe na that one she dey find.
The office is not officing. The office is not officing.
She start don run for Ijele.
The office is no longer officing. It's no longer officing. While I no complain like this.
Where she dey find?
Wahala don plenty.
Where she dey find one knacker, you go dey tell am first she person two person. I no understand.
But anyway, let's continue from where we stopped. I wanted to make understand the worry, the whole stuff that is causing the panicking and the stress on the internet. So, but that's it. People think differently. Not everybody have the time to do what we are doing, to brainstorm. Not everybody want to do that. Anyway, so there's no today supposed to be a court hearing. Okay. Now, you see, if Berekete was on this case, as that court hearing went like that, Berekete will come and tell us everything that happened. That's how we expect every sensible case to be. Baba Mohbad and their lawyer, they have gone to court today, but you'll be begging them and running after them to come and tell you what happened. You'll be begging them and running after them for them to come and tell you what happened. Be watching. They won't even tell you today. Throughout today, till today will end, they won't tell you. In fact, they will encourage GoFundMe. You will go and do GoFundMe because before they tell you what happened. If I'm not dragging them like this, making them wake up, they will not wake up. They are all sleeping. They are all sleeping. You guys are here, you are here crying. They are all relaxing, taking money. At least 10 million naira in Baba Mohbad's TikTok account. The 10 million naira Baba Mohbad's TikTok account, who will draw that money? The 10 million in Baba Mohbad's TikTok account, they reduced it to 700,000. And recently, they just went to give the man the 700,000. Because Papayano will talk. Ah, Baba should be thanking, Baba should be happy for me. At least because of me, Baba got 700K out of minimum of 10 million naira. Baba got seven, he got 700K. And now they won't tell him that I was the one that put pressure. Baba have 10 million in his account. Okay. Baba is going to beg 1 million for autopsy in Berekete. You know what, right? When they say Guresi said three things to Baba Mohbad, he wanted to use cup to stone Baba Mohbad to break his head. Okay, like to break Baba head. They say Baba doesn't listen. That is Joseph Aloba. I don't know why this Baba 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 is coming to my mouth all the time. They wanted to use cup to break Aloba's head. That is Guresi. And they said Guresi slapped Mr. Aloba on the neck. Okay, slapped Joseph Aloba on the neck, like hit him like the head, wiped him. And Guresi also told Joseph Aloba that Joseph Aloba is good at doing twosome. He's not good at any other thing except twosome. You see, that's a pastor. That is your pastor. Your pastor. When people are asking questions, people want to know what is Guresi doing. You guys refuse. Is Guresi a lawyer? No. Guresi is fooling Baba Mohbad everywhere. It should be suspicious. Guresi has Mohbad mother's number. No one is asking why Guresi has Mohbad mother number. You guys should be asking yes or no. Guresi, do you have the number? Yes or no? And the number doing on your phone. He will find something to lie to you guys. They always find a way. You know, when someone is more intelligent more than you guys, he goes to you guys because he knows in his head he's intelligent more than you guys. He can sell all of you, but not someone like me. Bring Guresi here, bring Muyiwa here. Let me I talk with them. And you will enjoy the conversation. They can't pass through me. You go, you can't go. We are like, we're on the other side of the world. Because me, I'm more intelligent more than them, and I will prove it to them in front of you. Every single thing they say, I will bring mistake from it. That's what intelligence is. It means you can see more than what they can see. I can teach them. I can lecture Guresi, put him, teach him who you are. Not the other way. Not the other way.
Knowledge is not about age. It's about experience and sacrifice and what you invest your time in. Okay, that is how it is. Nonsense. Kids, small, small kids, small, small boys everywhere, small, small kids. Now that you guys went to tell Berekete that I'm dragging Berekete, see, let me tell you, me dragging Berekete will make Berekete to do his best. If you don't even know, let me tell you. Berekete want to prove himself that online we are just making noise. Now he want to do everything because I'm challenging him to do everything. I believe he can do nothing. I believe it's a waste to this case. Let him prove the otherwise. If he prove the otherwise and he win the case, I'll be happy. But I hope it's not what I'm thinking. Okay, I hope it's not what I'm thinking. I will be the devil. I will keep pushing them to do the right thing. I'll be pushing them. Everything they do, I will be tackling them. They must get everything done right. If they don't want to do it, let them leave it for those who want to come and do it. Simple.
Were you there?
Yes or no? Yes or no?
Listen.
Mọ̀mí Jọ́kẹ́, aṣíwájú ti answer.
Yes, ẹ ṣáà má pa bàbá Mohbad.
Ẹ ṣe sùúrù. Mama Jókè, níbi sọ̀rọ̀ wá dé dúró báyìí. Wọ́n dà gbọ́ oníkàkú máa wá ṣọ́ra ẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ lórí platform yìí kọ́ pé ẹnu mi kọ́ lè ti gbọ́ pé
Mọ̀mí Jókè, Mọ̀mí Jókè, Mọ̀mí Jókè, ẹ jọ, Mọ̀mí Jókè, ẹ jẹ́ ká sílẹ̀. Mọ̀mí Jókè, ẹ ká mẹ́rin kó lórí ẹ̀. Ẹ Chairman, Chairman, ẹ ká mẹ́rin kó lórí ẹ̀.
No, I am not.
Ẹ ká mẹ́rin kó lórí ẹ̀, Chairman.
No, no, please, no.
Please, please.
No, no.
Ẹ sọ, ẹ sọ, Báyọ̀, hold on.
Ìgà o.
Báyọ̀, hold on.
Ẹ jọ, ẹ jọ, ẹ mute mic yín.
No.
Ẹ mute mic yín. Ẹ mute mic yín. Ẹ mute mic, ẹ mute mic yín. Ẹ mute mic yín.
Chairman.
Ẹ please, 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 please. Kẹ́ tó sọ wípé kọ́ má sọ, ẹ ti kọ́ rò ó kẹ́ tó béèrè answer yes or no. Now that when Madam Comfy, when she came up earlier, she asked this question.
Mommy Joker, Explanation. I just want yes or no.
Yes, she asked the same question. And Asiwaju said, did she have any proof? And now, Lagata came up with proof. And Chairman said, ẹnu mi kọ́ ló ti máa gbọ́ pé ìyá tíṣà kú. So, in nutshell, I don't even want to know. All I want to say is, bringing Iya Mohbad to Baba or connecting them together is very dangerous. For her to open her mouth and say, Josie ló ní kó lọ gùn pa, that person can do and undo. And I don't know the reason why Otunba tried to do that. Maybe he's trying to reconcile the family, or maybe he's trying to bring Iya Mohbad to Brekete to come and say her own truth. I don't know the reason, but it has been proven now that Otunba placed a call through to Iya Mohbad. So
I will disagree with that. Don't use that word that Otunba placed a call. I will disagree with that.
Okay.
I will disagree with that statement that Otunba placed a call. And I want to leave everybody with this statement. I'm going to go off. Tàbá ń bá bá bó wá jẹ́ bá ṣe ń ba lọ rèé, àbòsí bá ṣe ń ba lọ rèé, èèyàn mẹ́ta wà.
This is not. I'm not attending to the question here. I don't use the word àbòsí. I'm not doing àbòsí here. Like I said, I'm only here. I'm only here. I'm a fi ọgbọ́n àgbà gbé. Ṣé bí mo gbé question wá, ẹ yẹ kí n sọ̀rọ̀?
Lagata, please, oya continue. Chairman, please mute your mic.
I don't need explanation, sir. I don't appreciate. Madam Comfy came here to ask a question and she was shut down.
Do you have proof? And I was still on my life that I was doing live. And I said, okay, I will come.
And I will appreciate as well if you come with your proof. I will appreciate that and put it out to the public. Since you are
Paul Agatha calls the chairman, please hold on. Oh yeah, Bayo, are you ready? Mr. Bayo Billion. No, Okay, Mommy Just love ma.
Mummy Ọlá. Mummy Ọlá. Ṣé wàá bẹ̀ yẹn? Ẹ bá mi gbé orin yìí. Plenty enemy. Dey follow me. Jẹ́ kó mú mi. Live my die.
Èmi ọmọ ghetto.
Ọmọ ghetto.
Lóhùn o.
Ìdájí ló mọ́tò o. My grace na auto automatic. Wọ́n fẹ́ bá mi ya fọ́tò o. Ẹ jọ nítorí Ọlọ́run lábẹ́ àgàdé bẹ́ẹ̀gùn náà o. Me, I no say make the family
Okay, let Mom God's love talk.
Abeg, abeg, wait, wait, wait. I no talk say make the family scatter o. Make una no touch Mohbad o.
Ẹ jọ̀ọ́, make I quickly address chairman, ẹ jọ̀ọ́.
You better be calling yes.
Mummy, mummy, ẹ kí chairman ojú everything pọ̀. Ẹ má yẹ.
Ẹ kì í fẹ́ mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ ní pé.
Ẹ jẹ́ kó
Ẹ jẹ́ kí chairman.
I started by saying nígbà tí Àyàmíkà wá sókè, ó pe àwọn èèyàn ní snitch, ó pè mí ní snitch. This is Bayo Billions, right? Mo wá ṣe lóko mi sí snitch. Now, after 10 hours she was released. All gbàtọ́ release ẹ̀ ní bí i 8 p.m. Nigerian time. Gbàtọ́ máa fi di 6 a.m. Nigerian time ní ọjọ́ kejì, ó wá sórí platform olórí ẹbí, ó dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ní olórí ẹbí nìkan ló support. And she said olórí ẹbí nìkan ló support. And olórí ẹbí was the only person that support. And olórí ẹbí said no, a lot of people did and did, and he said, and they mentioned names mentioned. And she said, Emma, that I don't mind Bayo, Bayo is a snitch. Guresi is a snitch. Baba legal team did not assist anything. And Golden Seal says, believe Bayo at your own risk. So now, Chairman, in all your submission, you said don't drag Ayamika, don't do this. When Ayamika was calling Bayo, Guresi, and your daddy is snitch, please stand up for us as justice for Mohbad, sir.
I was not aware of that.
Aware of what, sir?
He said he was not aware of that. Simple. When continue, continue.
On Tuesday, I just know who Ayaminka is, have a conversation with her, talk with her, whether online or live, for the first time on Tuesday.
Thank you. It's okay, sir. It's okay. But you are able to establish that she was locked in abattoir and that the petition was terrorist. Did you go to the to confirm that, or she told you verbally?
I said I called her and the police, everything that was discussed with her, I heard it on my phone.
You heard it on your phone when? And how? You said you only spoke to her Tuesday.
Did you hear what I said? The day she was arrested.
Okay.
The day she was, hold on, the day she was arrested, I was on my way out of Abuja to Lagos. Someone called me, sent me a number that I know you are in Abuja. One of us has been arrested. I placed a call to her. A police officer picked up the call for 45 minutes. They were interrogating her, and I was listening on the ground.
Okay. Thank you. So it was terrorists, right?
Yes, that she wants to cause terrorism and she wants to cause a fight between Yoruba and Arewas in National Assembly.
Thank you. Okay, so but after that fact, right, did you make any findings to find out what more happened, how she got out, how much was involved, people that were involved before she started naming people snitch?
They explained all of that. I came back on to Abuja. Listen, I came
Wo Báyọ̀, ọ̀rọ̀ tẹ́ ń fà yìí lè.
I come back to Abuja.
Bayo, wọ́n pè ní snitch. You said it since on Daddy York platform. Yes, you are still going on it again.
No, see, ṣé ẹni tí ẹ bá ṣe ń kọ́ sí kìíní lórí.
Let me tell you something. Let me tell you something, sir. Let me tell you something.
Hold on, hold on, let me submit.
Let me explain. People are not happy that you come back to this, right? Now let me make you understand something, sir. Whatever you've heard from Ayaminka, please do not believe whatever she told you. If you believe her, you're selling Ayamika to us, you are putting us in danger, And you have put Baba Mohbad in danger. And at this point, I will tell you, if anything happens to Baba Mohbad, now or next, you have been able to bring the danger we have been avoiding to Baba Mohbad in all ramification. Because when Ayamika was arrested, I was the one that paid for the lawyer that went to the station and read a petition April 17 that was used to arrest Ayamika Ikade. And after that, two different lawyers went over there. So, three lawyers will not tell me that Ayamika was arrested on terrorism. They gave us the name of the ADIG that the king that is arresting Ayamika is using. He said, if you can call this DIG, this DIG is the only person that can unlock the mystery of this case. To beg because they want us to beg so that they can record. So now, the husband and us agreed on something. Legal fees were paid by us. I, Bayo, paid legal fee. Mr. Muiwa paid. Love Daddy paid. Adetola Duke paid. Veron elder sister, Veron elder sister paid. Atidade was the first person that gave us a lawyer. Mr. Atidade is on TikTok. He gave us the first lawyer, Lawyer Dotun, that went to go and see us when she was arrested. 12 hours on the phone to check where she was arrested and how we determine where she was. And somebody here paid for what was being kept. Now you don't know all of that, right? So because we are not saying anything does not mean the legal team. But the moment she came out, she said the legal team were not involved and that nobody, nobody supported her release. She said nobody. She said that they have asked me not to move to Baba Mohbad. Mr. Muiwa does not want justice for Mohbad. So anybody looking for justice for Mohbad is wasting his or her time. She said it on her program. Lady Aries, yes, said it and said, "I will make sure you"
I regret the day Bayo joined Justice for Mohbad. And Bayo was just passing by you. Bayo was just passing by. I should have let him carry his water pass by. I stopped him. You be seeing people carrying frustration all around. They are moving from one place to other. They pray that God don't let people bring frustration from their problem to your door. Pray. May God, eh? You see people going, everybody you see going represent one problem. You becoming their friend, you've invited problem into your life. You being part of them. That's why when I said I don't want to be with any of them or need to whatever, because of this nonsense. Well, I am Yinka again. She has allowed herself to be bought off with money because she wants their money, but she doesn't want their ideas. Their ideas is what she doesn't like. But they are giving her their money. She's taking their money. Ṣé wàhálà yóò pọ̀ báyìí? Eh?
Get a ₦1 million
Please, please.
Lady Aries on her platform said, "I will you get a ₦1 million gift on this platform. And when you get that ₦1 million gift, and the people were giving was Abati, Wumi, Bolibi, Chubby Me, Chelsea were gifting, Peperano were gifting her lion on Aries platform. After we have given her what she deserved, Celebrated her.
Paparano. Paparano.
She went the next day and Lady Aries
Ah, Bayo, I will hold you responsible for this. Me that I was on holiday. Oh guys, it's like I didn't hear very well. Did he mention Paparano? Me, did I hear? Did he mention me? Let me take it back a little bit. I think he mentioned someone else. It may not be me. It may not be me.
Her lion on Aries platform. After we have given her what she deserved, celebrated her. She went the next day, and Lady Aries that you called, that put on the live video, that told you I'm on live, I'm on live, was the same person that put her on the phone and said, "I will make sure you make a ₦1 million gift today on this platform." And she was asking them to celebrate. And Ayamika apologized to Team Wumi on the live program. She said, "I'm sorry" to Team Wumi on the live program. You carry that person to go and meet Baba in Abuja. When you call Baba Mohbad, when you say your name is Otuba, do you tell Baba Mohbad you are coming with Ayamika Ade? Yes or no, sir?
Hey, wetin be this one like
Please unmute your mic. Why your
See so many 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 gist, but I still find my peace ìmọ̀lẹ̀ o.
Bayo Billions. Bayo Billions.
Ẹ jẹ́ ká gbọ́.
You tell Baba Mohbad that Ayamika Ade is coming with me.
This is what let me put it this way. See, what I know, I'll tell you I know. What I don't know, I'll tell you I don't know. All right. June 13 was it? It was June 13 or June 14 when she was arrested. I could not also the police picked the call. I came back to Abuja on Monday. Hold on, sir.
Came back.
Hold on now. No, I am not. See, why do you?
You have said it number of times. You have told us
And this was a humiliation. When they said he was not humiliated, he was humiliated. He was humiliated. He was humiliated. They didn't take time to hear from his own side. And now I know they will be regretting. They will be regretting all of this because Chairman was right. Chairman was right, and they were wrong. Okay. When you play this over and over, you will see how they were wrong. But only if they will have opened their eye to see that they were wrong. Only if they will do so.
Coming out of Abuja and going back to Abuja.
Did you tell Baba Mohbad
Go straight that everybody is living here, jare?
Did you tell Baba Mohbad that Ayamika is with you when you were going to see him? Did you tell him that? Yes or no, sir?
I did not tell him I am coming with. No, I did not. I don't think so. I didn't tell him. I just I just
You didn't tell him. Thank you so much. And he was surprised when he saw Ayamika Ade, sir. What was your intention of taking Ayamika Ade without notifying Baba Mohbad, sir?
What is my intention? Do you think I have ulterior intention? What is my intention?
And it's a question, sir. What you just explain your intention.
No, I take exception to that. What is my intention? I say, okay, I want to go and kill him, or I want to go and snitch him.
I'm just a question, sir.
Just
You said already.
This is just Bio Billion. This is just an honest and what I just felt is the right thing. I am in
Okay, it's an honest. It's honest. But you said it that you are out of justice for Mohbad. I'm a normal citizen now. I can go. I'm free to go anywhere and talk about the issue of Mohbad.
Ever.
Yes. Hold on, sir. Let me make that statement. Ayamika also made that statement. And 2 days to Ileya, you confirmed that statement. You were wearing a brown hat, a brown native on Aries platform. You said you are going to buy your Ileya goat meat, you are going to Ijebu. You also said it in that video that you are done with justice for Mohbad. Now it is time to face and move forward. Do you remember that day, sir? Wait, this is something that happened 2 weeks ago, sir. Hold on, sir. So at what point do you have to change your mind, sir? At what point do you have
Ẹ má fi ṣe wo tí wo ẹ̀rọ máa sọ̀rọ̀.
I will tell you, yes, I said it. I was out of, I think
God bless you. So at what point did you
You know, that's why I like myself. Me, I know how to handle these kids. These are kids for me. I know how to answer their question and turn things around back and ask them my own question. I know how to do this. I can do this the whole day. It's the food I like to eat. And that's why they will run away from me. All of them, they were here, but they cannot match. They know that I cannot be controlled here, and they need where they can display their ignorance and their stupidity. So they finally got the platform.
They got somewhere else where those things can be accepted and can be allowed. So, and they are now kings and gods those places, gods there. So when you just go there, just respect them. That is just what they have become. That's what they are. My hands are up. Let me just be listening and enjoy.
Let me finish, let me finish, please. Let me finish.
Bayo, hold on. Bayo, when you ask question, let him answer, please.
I had also said it earlier before on this platform that I said that I was out of justice, okay, because of Ekpe and all of those things. I don't like hearing that. But that does not mean I'm 100% out. That does not mean I don't communicate. That does not mean I don't do what I have capacity.
Stop. Chairman, you are wrong. Chairman is wrong. Yeah. The reason why Chairman is wrong, I have warned all of them. Okay? I have warned all of them from the beginning. I said, if you want to live hard, you don't have to come to the public and be saying from on, I'm done with justice. I don't want to do. It is stupid people who do like that. Just like Veron did. He was so stupid at that time. Because, I mean, this is an interest that concerns everybody. This is a cause that a lot of people are interested in. Even you too, you want to know what killed Mohbad at that time, and you still want to know. So you cannot be out of justice. It is your desire that Mohbad get justice, right? So you are in justice for Mohbad. Okay? But I don't want to participate in insult sections. I don't want to participate with being the legal team. It's understandable. But when you mean you are out of justice for Mohbad, bro, you're going to be in the next day. Very Dark Man said something. I'm not going to talk about this again. He came back. Iyabo Ojo said the same thing. He came back. Kemi Olunloyo said the same thing. She came back. Do you understand? I mean, there's a matured and a to do things. You now going, you say you are out of justice for Mohbad, but you're not 100%. What do you mean by that? That's nonsense statement. This is all rubbish, okay? You are in just for Mohbad, you want just for Mohbad. But just for Mohbad does not mean insult. Just for Mohbad does not mean wutu wutu. Just for Mohbad does not mean simple. That's your make things clear. Just for Mohbad does not stop you from speaking to anybody. You can go to any platform, speak to anyone in the best way, in a salient way. It's part of just for Mohbad. People understand you, but you are on one ground. You are saying you are out of just for Mohbad, and they are still seeing you. Then maybe they will suspect you now. Maybe you want to come and destroy it or revenge. And then you are angry when they act on you. Nonsense.
To do. All right. Now I now felt in my volition that, guy, you are now in Abuja. Baba is now in Abuja. Don't you think it's a moral thing for you to visit him?
Just you have said this earlier.
Just a honest visit, nothing attached.
Honest visit, you included Yinka in your trip. All of a sudden.
Because, hold on, Yinka saw me until I also
She see you. She saw you on the streets of Abuja.
No, I called her. I called her.
So tell us you called. Don't tell us she see you. Tell us you called her. How did you get her number? At what capacity did you get Yinka? At what level of trust, belief do you have in an Yinka?
You know, say I get plenty frenemies. Oh,
By your
Carry you at what in trust and honest truth do you have as an elderly man to carry Yinka to Baba Mohbad without notifying him? And you told him your name is Asiwaju Otunba, not chairman.
I told who? I told who?
You told him you are Otunba, you didn't tell me you are chairman.
I told who?
You introduced yourself as Baba Mohbad as Otunba.
I introduced myself as Baba Mohbad, someone that I speak with often and often.
Does he know you as chairman, sir?
Yes.
He does not know you as chairman.
Okay, I am not in his phone, so I would have known what he has saved my phone.
Oh, Bayo, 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 please hold on.
Okay.
Please hold on. Mr. Chairman, Bayo, this is a question I was expecting you to ask Chairman. Chairman, sir. Well, good evening. I'm sorry, good morning. You are always on Aries platform, right?
Maybe not always. Maybe once in a while.
Okay, maybe not always. Okay, thank you so much. But at times you'll be at the corridor. Okay, fine. But this is it. You knew who Aries, people that are always on his platform.
Anti-justice? Why do you have to call Aries? Sorry, Mr. Chairman, sir. Mr. Chairman, sir, hold on, sir. Mr. Chairman, please hold on, sir. Mr. Chairman, hold on, sir. Mr. Chairman, please hold on. Why do you have to call Aries? And you telling Baba that Baba Aries wants to talk to you, to the point that Aries was telling Baba that àwọn tó ń bá yín ṣe justice fẹ́ kí yín tẹ̀lé mọ́ pé àwọn anti justice ló wà ń bẹ̀.
Hold on.
Àṣẹ ti parí sí ewu yìí.
Exactly, ma. Thank you, ma.
And Eli was telling you, mo máa wọ live, mo máa wọ live, mo máa wọ live three times.
Hold on, hold on.
That is why I asked it o. So please.
I said this, hold on.
Ẹ wo, èmi fẹ́ kúrò nígbà yìí. Kẹrí ní ìsìn mo fẹ́ fi kúrò.
Mọ́mí, ẹ kí chairman ẹ kí chairman dá àwọn question yìí.
Aṣíwájú.
Chairman, tẹ́ bá dá àwọn question yìí, àá gbọ́ ní
Báyọ̀ bílíọ̀, Báyọ̀ bílíọ̀.
Ẹ bá ṣáà ti kúrò kí
àgbàlagbà máa gbọ́ nípa.
God's love, tẹ bá ti kúrò kí end the life. Wait
Báyọ̀ Let me be done.
Mo ń gbọ́ yín mà.
Mọ́mí jọ́kẹ́.
Torí wọ Perry yìí.
Mọ́mí jọ́kẹ́ àbẹ̀yẹ tó sọ̀kọ́ tí mo fẹ́ sọ ìkíkọ̀ máa lọ ń tèmi.
If you lọ, I will end the life.
Ok, mi ní lọ. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tá à ń fà yìí, ẹ mọ ibi tó ti wá? Nígbà tí mú ìwà sí jù sọ́ọ̀bù inside circle. Ọ̀rẹ́ ẹ̀, ọ̀tá ẹ̀, ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi, òun ni mi, aṣíwájú àti Aries ṣe dọ̀rẹ́. Anybody tó bá ti
You know what? As I said again earlier, it is very like Lagata, okay, Bio Billion York. Somebody has briefed them, okay? And I don't want to believe that it is only what Ayamyinka Ade told Lagata, that Lagata went to tell Bayo, that Bayo went to tell York Daddy. And because if okay, how did Comfy come to hear about this? I mean, who is that person who went to spread the news to everybody just at once? And from what Lagata said, okay, Lagata, from his own side, he misunderstood. He said, this is bad. That for no matter, no reason, for whatever reason, Baba Mohbad must not speak to Abosede. So if chairman will do that, then he's a snitch. You know, all these guys working on the ground, they have each other WhatsApp number. Before you know, they call each other, hello, you know what's going on. They talk to each other. If Aminka also speak to Lagata, I mean, they are the same now. They talk to each other. But the reason why I think that that becomes something, because they hated that idea. They didn't support that idea. Whatever that don't come from them, they reject it. Okay? And that's why they went this way. The humiliation was too much, huh, on chairman.
Ní àárín justice, wọ́n á fà mọ́ra, and that is why ní America ó dọ̀rẹ́ wọn. And now they are working together with the team Wunmi. Mr. Aṣíwájú, tẹ bá lè fà. I want to say this one.
This is
Ẹ ní sùúrù, ẹ tó máa gbọ́ nǹkan tẹ fẹ́ sọ. But I just have to say this.
Imagine if you see everything that Bayo was saying, okay, about Nika. You know, Nika too, I don't know, like, I don't know, I mean, I don't know, like, how she's thinking. Okay, I don't know how she's thinking. You can't be collecting money from people who are thinking in a very dirty way. And then when they want to control you to do those dirty things that they are doing, you don't want to do it. Look at how bold Bayo was talking about sending money for Ayamyinka's Ade release. That Bayo, you see what Bayo said? Maybe it was lying, but Bayo now make Ayamyinka now look like their servant. They paid him, they paid her to go and do whatever she went to do. You understand? So that's how it looks like. Like whatever Aminka went to do, protest or whatever, they supported it. It was their money that made everything work. And it was still their money that was used to bail Aminka Ade. Bayo said the money of York Daddy, the money of Muyiwa, the money of something Detola, the money of I think Lagata, all of them, that they contribute money and pay Ayaminka Sadi husband for the money that she spent.
Ọlọ́run má dá ṣe ẹrú ayé. No, the problem is Ayamika want their money. When that money is coming, it's sweet her. She collect that money. I swear, Adibin, Ayamika, the husband didn't collect that 200,000. Maybe we would have given her 1 million. Adibin, she was patient enough to just spend her own money and get through this. I swear. That day, I wanted to even order for a swift contribution. But the hearing that later, they went to collect 200,000, I was just weak. I was just weak. Okay? Because everything that they did here, Ayamika is right on her own side, but because whatever she was doing was supported, was sponsored by these people. So you can't, oh, lẹ́nu ọ̀rọ̀. That's just the truth. Oh, lè lẹ́nu ọ̀rọ̀. You can't have mouth to talk. You can't. They will always have one or two points because they have given you money. They have those evidences with them. They can use those things to destroy you, to attack you. Now, what do you say? That's what I'm saying. You oh, lè lẹ́nu ọ̀rọ̀. So next time, this is your own lesson. Okay? Whenever you come here or wherever you are listening from, okay, your own lesson. Whatever you want to do next time, let it come from the bottom of your heart. Let it not come because someone is supporting with money or someone is putting their money down and having you to go to be in the front, they're sacrificing yourself, and then later they will not come, but they'll say, "But we paid you." It's just like you were hired like a tout to go work for them.
Ẹ aṣíwájú, ẹ wà truthful ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ wà truthful.
Ah.
Number one, wọ́n mi yọ.
Guys, Ayamika is here. Oh. Should I bring her up? Ayamika has changed name. Oh. Ayamika, this your name, no good, abeg. Go change this your name. I prefer you to use your Ayamika Ade. That one is more strong. Which one be perfect skin? Perfect skin again. Perfect skin for you. Ayamika.
Good morning, Paparano, good morning. Thank God you heard yourself. You heard your name, abi? Shey you give me lion. So that tell you if what that man is saying is truth or lie.
I never gifted you. I mean, gifted you lion.
No, you don't. Shebi you give me lion. Eh? You give me lion. So it means everything he has been saying is true, abi? And let me tell you, Bayo or whoever, for the record, 228 people. See, I am not supposed to come here. I'm not supposed to come here. But I have to just come up here and just clear the air. Those people are evil. Evil people. Bayo never gave me a dime, 10 naira. I only work with my four friends, four female friends on my protest. They are my friend, not people from this TikTok Mohbad movement. They are my friends on TikTok. I work with four people. This is too much. Look at what this man is saying, and he's saying he's screaming with confidence, without the fear of God. Say he paid for my what? He paid, which bail? Paparano, let me clear that of the 200,000. I was not aware. My husband, the day Buki was dragging my name, I reached out to my man. I said, "Sir, did you take money from them?" He said, "Who?" He said, I said, "People on TikTok." He said, "No, that last night, that Muyiwa was calling him consistently, saying that you should send him the account. They've been calling him since I came out, that they want to refund more money he paid." He said they should leave it. Everybody, this man said they should leave it. He does not need it. They said, "No, at least to support him, no matter how small." He said, "No, I am out now. Everything is fine." And they pressed him until a night to the day Buki dragged me. When Muyiwa called him And called that night and asked for the account number that they want to drop something for him, he sent his account.
Amika, you are still here again.
He was not at home to even tell me.
Stop, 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 Amika. The mistake there was him later sending it to them because they know
Why a TikToker?
They know that Adibin, if because they wanted power back, they know that Adibin, that this man did not send that account, they will have a bad face, a bad face. That's why they will do everything. That's the politics. They will do everything to control the narrative, to send him any amount. And finally, the win is they send the money to him. Then now they can shut him up whenever he speak.
Paparano,
That day, that same day, I sent that money back to them. That day, Buki dragged me. I sent that money back to them via Auntie Temi, Teni, Abi Teni Ologo's platform. I called her, "Please, that Access Bank, give me." She sent it to me. I said, I have exhausted my deal for that day, my transaction limit. I said, "Can I send you this money?" I sent it to the woman. The woman paid it and sent me the receipt. And I forwarded it online again that I have paid this money, no. And this guy, Bayo, never give me a dime money. Say, "See, anybody send me to give you money." He was actually part of, he is the fourth, the fifth person in my movement. Bayo was the fifth person. So thank you. I will just go.
Ọlọ́run ti wá bí nígbà tẹ bọ́lẹ̀. Wọ́n ní Ọlọ́run sọ pé ẹ ti sọ ọ̀rọ̀ báyìí náà rí tẹ́ bẹ̀bẹ̀. Màmá yẹn dá ọ̀rọ̀ sílẹ̀ bí bóyá ẹ gbọ́, bóyá ẹ dẹ̀ ti lọ gbà. Ẹ jẹ́ kí sọ nǹkan.
Where is Lagata?
Gbogbo Làgàdá ti lọ. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe, téèyàn rò bóyá bẹ́ẹ̀ ṣe sọ pé nǹkan tó dó bá ti dé ní kankan ò ṣe gbà tí Wùmí sọ pé odó dé òní ò báyìí, a ṣí odó yẹn kúrò. Ìgbà tí Wùmí sọ pé odó yìí ó ti dé òkú báyìí.
How do you know whether she returned the money?
Ṣí odó yẹn kúrò.
How do you know whether she returned the money? Why did they receive the money in the first place? I beg, leave all this nonsense. Why did you receive the money in the first place? You receive money, then you later went to send it back. I mean, that mistake don't happen, don't happen. It's just for others to learn. Okay? All of these things are one against all of these things they are doing underground, underground, because they are unprofessionals. They don't look like people can keep secret in the first place. They don't look mature. They don't look learned. They don't look experienced. And then you are dealing with yourself. You are dealing with them underground. You will fuck yourself up. Thank God that me I didn't. Otherwise, now they would have been coming after me. They would have been finding one thing to come. But at the end of the day, I'm the one that will settle them after the fight. And me, I will just be analyzing them. I'll be analyzing them, using them to be collecting lion. Me, I not send them. Now them carry hair work, something no concern them. Now them go put them for their head. They have turned to analysis. Can I analyze my law?
Wà truthful síra yín, aṣíwájú. Ẹ wà truthful sí justice for Mohbad. Ẹ wà truthful in any way. I am saying my own. Ṣé rí bí mo ṣe wà, mi ò kì í ṣe meeting òkú. Mi ò ń ṣe meeting pé don't hear, don't hear. Ẹ jẹ́ kó jẹ́ mi nìkan no. I want to be plain as plain as I can be. Àgbàlagbà ní láàrin gbogbo àwọn tí wọ́n pè ní lọ́tùbà. I don't know your age, maybe you will be senior me or we be of the same age. But let me tell you, ẹ place ara yín sí ipò àgbà rárá rárá.
Báyọ̀, calm down.
Ṣé rí, ẹ máa ń dúró sẹ́yìn ẹ̀yìn ìka kan. Ẹni tó dẹ̀ wà lẹ́yìn ìka kan tó rò bóyá òun pamọ́ gbogbo ayé lórí. Ẹ wọ́n ní ẹgbẹ́ mọ́ mi Mohbad. Kan fi ló wá bí olóò fẹ́ bèrè question kan, ibi ló gbé gòkè. Ó béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ní ẹni sọ ní proof kan fi bọ́lẹ̀ ó lọ. Làgàtà padà débi ó gbé proof dání. Ẹni kan tó dódé etí ògbúdọ̀.
Okay. If Comfy was the first person who questioned Lagata, sorry, who questioned Asiwaju, how did Comfy hear about it? Who told Comfy? You see? That's what we should be asking. How did Comfy hear about it? Who exposed who? This guy's right. Wọ́n ti bára wọn jẹ́.
Papariano, good morning. I mean, good afternoon.
Good heart.
Then also, Bayo was insisting that in that phone call that he has the video. He has the video. Every point Bayo was making in that live stream, he was lying. He said, Lady, because I need you to also play that live video. I don't know where you can get it. He was also saying, Lady Erin sọ pé mo wà lórí live ẹ̀mẹ́ta ni mo sọ mo wà lórí live, mo wà lórí live. Lady Aries never said so. She only said, "Ah, mo wà lórí live o, àdẹ̀ ń ṣe pé kinní kan." Very harmful conversation. But you need to see every bias point.
She said it once, right?
Yes. Every bias point.
If she says it once, then she has said it now.
Thank you. But the way Bayo was saying it, Bayo was just exaggerating things. Bayo was lying with all his points. Everything Bayo said, ah, mo ní evidence ẹ o. They are, in fact, they are all lies. Pointless, pointless points. But keep playing it.
Listen, listen, listen.
That means pé you are behind this justice.
Aduke, now you dey carry people for bag now, they come dey drag Papa Rhino, abi? Eh, Aduke. Now that one be the next thing where you feel say e good for you to do, abi? Huh? Aduke, okay. And that one now you want to embark on now, hmm? Abi? Okay. Make una sha dey do am small small. Because me, una know say me sef, I get my own craze, but me, I dey very, very careful. People wey be say I no suppose dey drag, I don dey drag them. Me, I go just do my own. I go just avoid the person. I love everybody o. I love all of una. I love everybody. But everybody get craze for head. So that is why me, I dey very,
with the highest oil reserve in the
I dey very careful with my own things. Okay. But people dey come dey gossip for here. E no concern me. People dey come here, the people dey say everything. No be àwọn èèyàn tó ń rí nǹkan. They say whether one success àbí one success, mama success àbí ọmọ success. So you guys want to come and pick me up. Ẹ fẹ́ wá gbé bàbá. When I'm not saying mo ṣáà ní condom, mo ní packet of condom. So tẹ́ bá fẹ́ wá gbé mi, mo wà, every mo wà, I fit give an address, make una come carry me. Bóyá ẹ̀yin lọ́fẹ́ ràn wá, no problem. The ones that will come last time, out of five, I impregnate four. Mo fún mẹ́rin lóyún. The other one wey escape, I suppose go check am. Suppose go check am. Make we continue. Make we continue to the Vano dey go. A lady come to my live stream here yesterday. They went around, they said the lady is my wife, abi is my girlfriend. Lizzie, you saw that lady that was on this screen yesterday, right?
Yes, one beauty.
I don't even know her. I wanted to block that lady because of how she was put on the comment section. And I brought her up. I said, "Yeah, come and show your face because you must be anti-justice." And when she came, just laughing, laughing. But let me just leave her on the screen because, I mean, she'll be attracting some fools. I said, let me just leave her on the screen.
So you said you use her as marketing strategy.
And then the next thing, that one normal thing. Then now, people went around saying that, oh, Papa no, Papa no, Fefe. I mean, for where we say beautiful, beautiful ladies, eh? Like Aduke, like Saint by Tomide. She now this kind girl now can go carry, eh? Hmm? For very beautiful ladies, sweet ladies like EOD, eh? Now this, anyway, make I not talk too much, sha. Hmm?
Well, and you are making sure that we are not getting close to justice. I am sorry to let you know this. You can come here and say you are sorry. You can come here. Ṣé mo pé ẹ ṣe sọ pé you are sorry lẹ́ẹ̀kan? I told you in my own language that you go, èmi ò dáríjì. Ẹ tí bá ti mọ̀ pé ẹni tí ò ṣe é fara tì ní, I let you go because I don't want to even come across the person. And I give Aries as an example. Nígbà tí Aries lọ kúnlẹ̀ fún olórí production, gbogbo àwọn tó wà bí àwọn iye oṣù tó ti tó.
Papariano, look at that
Nǹkan tó lè sọ, bójú òótọ́ mi.
Listen.
See, listen to excuse why you call somebody anti-justice. And these are old women that claim to be, they want to be scientists, they want to become an analyst. She said because Aries went to kneel down for Olori production, that's what labeled her anti-justice. That's what that woman is saying.
No. Undisputed. Jẹ́ ká farabalẹ̀, ká farabalẹ̀, ká farabalẹ̀ gbọ́rọ̀. So nǹkan máa ń yé àwọn èèyàn sí, I mean, bó bí nǹkan ṣe ń yé èèyàn, ó máa ń yàtọ̀ síra. Okay. One, in the first place, okay, we don't know why Lady Harris is doing her own things. Okay. Tó máa ní pé èèyàn ní àṣejù lára, Lady Harris ó ní àṣejù lára. Okay, it's something that, I mean, that happens all the time. But for me, I feel like Lady Harris has a good energy, means well for justice for Mohbad. Okay, she means well for justice for Mohbad. But the thing that people should excuse her is that Lady Harris is not a social type. She's not a social media type. And likewise, many people on Just for Mohbad. Okay, so people who are not used to doing something, when they want to do it, they will overdo it.
Someone like Yekudi Buki, those ones, they are social media type. They've been on it for very far long. They have learned their lesson in it. Okay, but how? There are some things that are meant to be private. Lady Harris doesn't know that those things. There are some things that are meant to be public. Lady Harris doesn't know how to navigate between these things. Okay, she just wants to leave it the way it is. Like sometimes she even think that she's on the real life. I mean, you must know how to differentiate between these things, either privacy or public. When you are dealing with social media, you must. You must. Otherwise, it's not a space for you. You can't last. You cannot last. You perish. It's not a place for you. You must know how to give the different angles when it's needed, if you really want to last. So she doesn't know how to do those things. So she's mixing it up. She's trying her best. She mean well for just for Mohbad, but the way she handles those things from the beginning, many things are not right about how she handles her things, including when it comes to kneeling down. When I heard about that kneeling down, don't forget that lady, I think that lady they call her Olorobi Production. You know when she started just for Mohbad now, remember?
Where is she still there?
No, at that time now when she was having, I think, 10, 20
Now one black fat woman.
Yeah, she was coming to my channel. I was the one that got her to 1K. When I told her to come on camera, she said she cannot come on camera. That time, okay. I said, come on camera. In fact, they were calling her my wife. Ah, Olori Papa Rhino, Olori Papa Rhino. Until the day that she fucked up, and I gave her Woto Woto. And she doesn't know how to mute and unmute. She doesn't even know how to cancel, how to drop down. So I punished her that night. I pinned her down. People, some of you were here that day. I pinned her here that day. So ever since then, she ran away from my channel. Okay. And so when Lady Harris came, I don't know whether she knows about whether that lady or not. Lady Harris kneeling down for such a person who is a non-entity, okay, who doesn't have anything to contribute just from Mohbad. Lady Harris may admire her and may not want to tell her. It's normal. Okay, people do admire people. I mean, that is it, okay? But Lady Harris, once you are in Justice for Mohbad, you represent a figure, you represent something. So you carry on your shoulder Justice for Mohbad. Okay, people expected you to act in a particular way. They are watching you, they are studying you. You must keep proving it. You must keep doing what satisfies Justice for Mohbad. Okay? So you going to kneel down to somebody who has been proven to have been insulting Mohbad father, insulting Mohbad, insulting everything about justice, stand against justice, you kneeling down to be begging such person, is the person your God? It's a humiliation to her. It's a humiliation to Lady Harris for kneeling down and begging down. Just like you now, listen, okay? Let me say, who can I, let me say, you kneel down, be begging Konibaje. Can you do that? Hmm?
Papariano, you see, all of them know my stand. They know me. You know, I don't want to say much. And even on Lady Harris' show yesterday,
It is irritating. Okay,
I told Lady Harris, I said, see, there is no judgment Wumi's team can give on Baba Mohbad. They cannot be straight with it. They cannot be honest. They will be biased. So, tá bá ń bá nǹkan wa wí nílé, àwa la ní right. I do not want them to contribute or to have any submission on what's going on. I do not, because they know me, they come here.
Kneel down and beg Guresi, kneel down and beg Daddy York, all of them here. T1, T1, it makes sense, we can understand. Okay, we are fighting together. But kneeling down and begging the opposite force, come on now. And they are all tout. Most of those guys are begging, they are tout. They don't amount to nothing. They can't, they are nothing. Wunmi is just using them. And they are relevant because they support Wunmi. The moment they stop supporting Wunmi, they become irrelevant. So they want to be relevant. You should know from the beginning that they understand the truth when we speak here. But because they don't want to lose their relevancy, once they stop pushing Wumi's narrative, they will be pushed away too. Even the other remaining gangs will push them away. When Tolani went and said those things those time about Wunmi, she was sidelined. Okay, when Tolani said, Wunmi Tomo Ego lo Toleni, that Wunmi too doesn't have truth, Wunmi is a liar. You see, she was sidelined. Then later we see Tolani begging Karimo, kneeling down.
All of those nonsense garbages. So people have the way they think, they have the prerogative to phantom things the way they want. Like you are, I mean, you're an adult, okay, and you're an experienced person. You can watch Paparino throughout. There are some things you will not like about me, okay, and it is your right to address those things. If you really want to maybe become my friend, you want to see me change in those areas, you have to tell me. But don't just manage me with what is not good. At least let me be improving and be changing a little bit every day, slowly, slowly. At least it's a progress. Okay, on the Harris side, if they're advising her on things that are not right, it's for her to take note of that thing and so slowly, slowly begins to teach herself. Maybe she has not learned these things in her life before, but it's a bad character. Okay, if you grow up with such bad characters and you keep going, if people are not benefiting enough from you, let me say, Adebi, you are a musician right now. People will accept to concern your bad character. Adebi, you have to be that spectacular. People that get away with things like this, they are very few in life. Okay, you that really want people to consider you in a lot of things, people will have mercy on you based on you meeting up to some certain standard, behaving a certain way. Then they will have mercy on you, they will come around you, they will be with you. Okay, but when even on basic ethics, basic things, the reason why Lady Harris doesn't want to change is because she's enjoying what she's doing. If you are going to be enjoying what you are doing, and that is destroying other people and disrespecting others all the time, then you're going to face the consequence. That's the thing. The reason why I don't want to change what I'm doing is because I am enjoying it. I don't care about how anybody feels. So if you look at that call that they had with chairman in the first place, that call was not supposed to be out. You know so, right?
Yes, I agree, of course.
Just want to inform her.
She already apologized.
Yeah. Adebi, you said what? She was what?
She apologized yesterday because Aristocrats came and told her that she could have muted to avoid all this rancor.
Exactly. So, and again, because they view Lady Harris in a certain way and she refuses to change, so anything that attaches to Lady Harris, people will think that way. Okay, and when they think that way, you who is attached, who is with her, will be affected when that thing comes because they will see her through you because they say you laugh together, you play together. You guys
Of course, it happens, like.
Show me your friend and I will tell you who you are.
And Papa, I won't lie to you. I went extreme yesterday, and I really went extreme. The anger from that Saturday, I went dirty at the comment section, both on the panel. I really
Extreme on who?
Actually, I was really, really upset. I was on Lady Aries platform. I didn't like it, so I always know when to stop. So I decided to just calm down, take a break, and go back to my factory setting. Because I was mentioning names yesterday. I was mentioning both Lagata, Jokem, Kudi, Bayo. I was really, really upset.
Nobody know you now, so they won't take you that serious.
See, even Noble Zara, I don't agree with her system of hosting. I went to her panel when she was telling Yinka, "Well, why will you follow a married man?" I said, "Ma'am, excuse me, can you focus on what is causing rancor and leave her informal life alone?"
You mean why would she follow a married man home?
Why will you be asking me why did I follow somebody, so so person? Some things that we can't even talk to our kids about, how we can't even talk to our kids. Like Ngolo Lombe, see, we'll be talking to some people on social media. Anyway, I don't blame anybody. Daddy Papariano Pele. Everybody will be calling Daddy Mommy. Papariano, continue the show.
Daddy. Gbogbo mummy, daddy tó ń ṣe nonsense ni ẹ stop gbogbo kí ni wọn.
Arrant nonsense.
Àwọn èèyàn jẹ́ nìyẹn, nǹkan tó ń ba àwọn jẹ́ nìyẹn. Wọ́n bá lánàá báyìí, mummy.
Daddy Mummy wa, Daddy Papariano.
Mommy Jokem.
Giringori.
Eh, you want to be Gringori again?
You don't know? That's your name now.
Tani Papariano.
No, your name. Yeah. You know they don't want to call Papariano. They will not call you Giringori.
They call me Ekundayo before now.
No. I think I don't know where they said that generated from.
I don't want to even have anything to do with her.
Pipiri.
Lórí justice for Mohbad, gbogbo àwọn amòòkùnṣèkà inú justice for Mohbad. Mohbad á fojú gbogbo wọn gbolẹ̀. Èmi bí mo ṣe wà yìí, àjọ because mo ní pé àgbàlagbà ni.
Àbí jẹ́.
Mo ní pé àgbàlagbà ni. Kí gbogbo àwọn ọmọ kéékèèké tó wà mí kọ́ wá máa wọ àgbàlagbà tí ní lórí.
Mọ́mí Adénìkẹ́. Ìyá wèrè ẹ̀ tó wá fi mọ́mí sí anybody, orúkọ anybody máa fọ́ létí.
Nǹkan tí jẹ́ kí sọ̀rọ̀ yìí ni pé Eric sọ to the extent pé bàbá ń jẹ iṣẹ́ wu. Wọ́n sọ nǹkan tí bàbá ń jẹ.
Mọ́mí, ẹni sùúrù.
Fídíò ẹ má pè mí.
Èmi mo record fídíò yẹn.
Mọ́mí, ẹni sùúrù, mọ́mí.
Pé ṣe ti
Àní ẹ má pè mí, ẹni sùúrù. Tí ó bá jẹ́ pé ọkọ̀ jẹ́ pé ẹkọ̀ gbé risk kó kí bàbá Mohbad láì ṣe pé ẹ fẹ́ kó wọ́ bàbá Mohbad ẹ̀ ní sọ̀rọ̀ iṣẹ́ wù. Bí mo ṣe wọ bíbà yìí kan tí mo kọ́kọ́ sọ ni pé bàbá Mohbad ti kó sọ́wọ́ because ó ti kọlu ó lè wọ̀ mọ̀rẹ́ ẹ̀kọ́ wọ̀ mọ̀ káwọn àwọn one of his enemy. Ẹni tí ẹ lè pé èèyàn tó sọ fún yín pọ̀ pa ní online etí òdùn yín ẹ gbọ́ dáàtì tó sọ pọ̀ ẹ gbọ́ pé wà online.
Ẹgbọ́n òsì lẹ́nu mọ́mí, òsì lẹ́nu mọ́mí, òsì.
Ẹ kí máa yẹ kó wà vulnerable, ẹ dẹ̀ ń wọlé ẹ pé risk ẹ mọ̀ pé everyday ló wọ́ máa yẹn. You are here now, you are saying.
Àwọn tó gbá bàbá lọ́rùn, tó fọ́ lọ́rùn, àwọn tó fẹ́ fi cup sọ bàbá Mohbad, àwọn tó ní bàbá Mohbad ń ṣe two sum, ẹ̀ drag wọn o, ẹ̀ drag wọn. Àwọn tó kọ̀ lọ advice, those that just went to advise, they are the one they drag. Ẹ̀yìn any problem, any problem.
Bínú, ẹ má bínú.
Ẹ máa kọ́ mọ́ mi, àwọn mọ́mì
Wọ́n rí yín lórí Tọ́lání platform, ẹni ẹ̀ ṣe justice mọ́, ẹ mọ ẹ rí nǹkan tẹ wá wá, ẹ ti pull out. Now ẹ ti dé bíbá yìí, ẹ ti sọ pé ẹ pull out 100%. Àdán ni yín, kò sí okùn kò sẹ́yẹ so that you can make sure that ẹ gbé bàbá Mohbad sẹ́nu ayé.
But I want I want to ask you, that lady tó ń pè ní Jọ́kẹ́mi, níbo ló wà? When was the last time tẹ́rí lady yẹn?
No, ó wà, ó máa ń ṣe show, ó ṣe show lánàá. Actually, ó ń ṣe show, ṣó mọ̀ pé ìgbà tí account ẹ̀ yẹn ti wà okay. Ṣé you understand?
Because ṣebí òun ni mo gbé dé 1,000 nígbà yẹn náà, the second account.
Ẹ̀ náà, ṣebí ibi ló ń jókòó sí 20 hours. Ibi ló máa ń wà.
Mo rí mọ́.
Ẹ kò lè rí, ó ti
Òun náà bá wọn ṣe owó náà.
Gbà lára ẹ̀, nǹkan tó fẹ́ gbà lára ẹ̀, ó ti gbà náà.
Ṣé ó wà lára wọn? Ó wà lára wọn.
Òun gangan ní host náà, ṣe bóun ló host show ibi ibẹ̀ ọdún ẹni jẹ ẹni problem ti bẹ̀rẹ̀ náà.
Jọ́kẹ́mi ló host live yìí.
She's the one that host, the viewers are like 500 and something.
Ṣé òun náà wọ́n pè ní Àjọkẹ́ Madé? Ṣé òun náà ní lady yẹn?
Maybe, but her name is Jokem Backup.
Let somebody tell us, ṣé òun náà ní Àjọkẹ́ Madé?
I don't know because I don't say what I don't know.
Ó lè máa jẹun tó yẹn nice, yẹn look a little bit nice. I mean, wọ́n ti ní pé kì í ṣe.
Nobody is nice. Nobody is nice. The way they are just changing names, changing names every day.
Papa. Papa,
Nobody is nice.
Huh?
Sorry, good afternoon or good morning, everyone.
Go on.
You see, on Jokemba, do you know that night Amika was on your platform? I told you I recorded everything Amika said. When I wanted to sleep, it was around 3 o'clock. Immediately I dropped down, I dropped to Jokem's platform. When I got there, I heard them bashing chairman, but we're trying to reach chairman. Chairman was not reachable. Now, I request to come up. When I came up, I told her one thing I saw in her that night was that she was neutral. Papano, truth be told, she was neutral. I'm talking of Jokem.
That's why I came up.
God bless you, Esther. She was neutral.
Yes, let me quickly say this before I drop, please. I'm driving. I quickly came up. This lady Jokem, I was on her platform for the first time 2 days ago.
Okay, say it.
And that was just when everything happened. I just happened to just bash into it. And really, yeah, the chairman, the whole story unfolded. I don't even know the genesis, but I saw everybody was against the chairman. Everybody came there, everybody. But later on, the following day, which was, I think, yesterday, I think she had a rethink.
And I cannot, let me put it together. When Ayamika was narrating it, the story here, and she was over there on her platform, maybe she heard, but one thing or the other, she said that everyone should not put the blame on Ayamika
Dr. Esther, I was the one that played that audio. Just go ahead, say what you say. I was there.
I didn't hear the whole, yes, because I didn't hear it from the beginning.
It was God that cleared the air. Madam, you were not there because I was there when they lied on you that you had to come up to clear your name. That why would that lady lie on you that you, I can't remember. You know, you were very, very upset.
She was lying on me. Meanwhile, the lady was, meanwhile, what I was doing, the lady was even saying, let's try to get Buki to talk, to remove chairman from her blog, not to block chairman. So when I was hearing that, you see, I didn't hear the story from the beginning. No, even when I came on Paparano, I think I Amika just finished talking. When I got to Joking, I think Mr. Rotimi, I just finished, almost finished. So I didn't really hear the gist. But I know that she said, oh, if that's the case, then let us ask Buki to remove the name. So I was hearing all of this. So I saw that, oh, she's not against Ayamika. So I was trying to type it here that Jokem is not against you. She has heard the real story. Oh, Mr. Rotimi had played it there. I said she's not against you at all. She's not putting the whole blame against on you. She's even looking for someone. She said she was going to contact someone to help her beg Buki to remove chairman from her blog. That is not fair. So that was then I kept, and the lady was lying on me. I cleared that anyway. I don't know. Those are trolls and people that just want to have a fame. Anyway, that was cleared. I said, I know Buki. I will reach out to Buki. I went to Buki's platform and I saw the name. I said, I will reach out to Buki and said, Buki, please, for now, repeat until a whole an investigation about the truth in all of this comes out, which I tested Buki because that was the middle of the night. So, and I just came up to say, no, Jokem is not part of it. No, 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 no. She's neutral in all of this. And she's not against you, Papariano. She's not against you. Okay.
So let me go ahead, Dr. Esther.
But why are you against me? You?
Me. Why do you think I do you,
Mr. Rotimi, Mr. Rotimi, hold on, give me 1 minute. I want to ask Dr. Esther.
Yes.
Dr. Esther, please. But according to what we heard, I wasn't there and I don't have any proof. They said that Madam Jokem was the one that first did show where people were cursing Chairman and Ayaminka 3 days ago. She might realize her mistake now, but I just want to be sure.
It started, you know, when story happened, now people I posted into it.
No, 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 no.
The story from the beginning.
Hold on, ma. Okay, you said yes, but it is not fair, even including Buki Jesse and that woman. If you don't have evidence, proof of anything, it's not good to be posting it. That man wanted to do something else to himself day before yesterday. It is not nice. She said, oh, the Mr. Sherman said, what pained him most, that six of his colleagues saw the post that Buki Jesse posted. It's not every information they bring to you that will be quick.
Madam Adenike.
No, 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 no.
I'm not Say yes or no to all of this.
I'm with you.
I found out that there's so many negative energy, I would say, going all around. So many people. I'm almost getting ready to really get out of TikTok. I'm not used to this kind of environment. I don't want it. It's very toxic for me.
But it's good sometimes.
Yes, so I'm not going to say yes or no.
Freedom for yourself. Don't run from it. You want freedom, oh, because don't forget, big protest is coming in Nigeria very soon. Bad government.
Say that again. What did you say?
I said these things like this are challenges you have to go through to be able to get to the next stage. You have to go through it. Politicians that are go through all of this.
It's good, Honestly.
You think Tinubu doesn't?
Maybe that's why I'm not a politician. And I think that at my age, I've had my own fair share of battle in life. So all I want is justice for Mohbad.
But I mean, For you to be able to stand this, it means you haven't gone through that much. I mean, this should be like
You don't know. I choose my battle, though.
This should be like that's what I'm saying now. That's how we know. How we know them who got it that skin. Okay, we can see it. We can tell. They never tire. If you bring Aisha Yusuf right now, kill Atishi, she will be the one taking charge, saving everybody.
Send everybody.
Papariano, if I was on that level, I would open a platform and I'll be doing a show. For you to tell you that
That's what I'm saying. You are still learning. You are still learning. You are still learning.
No, don't say that. When you choose, there are battles in life. There are things that are important to people in life. Justice for Mohbad is important to me.
You will get there. You will get there. You will get there. You will get there.
It's not.
You will get there.
No, don't say that. No. Don't say I choose my battle. I'm not going to go into a fight or back and forth or curses with anyone because I want justice for Mohbad. No. I get away from that. I don't want that. I don't ridicule myself. I don't put myself out there like that. I'm not saying that people that are fighting are in front are not good. We are supporters, but I'm not going to go out there and be go forth and back with people that are not even ordinarily, they won't be in where I am, and I'll be exchanging words. No, I won't do that. I won't do that to myself. So
Yeah, I understand you. I understand you. The people that you're not seeing physically, rubbing you in the mud, and you won't like it. I understand you. I understand.
I understand how you feel.
But that means, yeah, it's because it's not your business. Because I'm not going to run away from anybody.
Continue.
I understand. I understand how you feel, Adenike.
We dey here together. We die here together.
Yes, and I know I understand how you feel. I'm not going to discard your feelings, and I'm not going to dismiss it. No, you feel it, and I can understand. So I'm not going to say what they're doing is
They have been giving it back to back to me since September. But now I have the power in my hand.
But when see a wrong, If when I see a wrong, if you're someone I know I can talk to correct, I will put it out there. When I know that you are the kind that will shun me or curse me for that, I will keep quiet. Remember the other day, remember, hold up, hold up, Papariano.
Did you guys notice something?
Huh? Huh?
Where's Aniki?
Aniki has changed her name. She has changed her name, but I want to really know her new name now. She has changed her name. I used to see her around, but she has changed her name.
Madam Adenike, remember that the last time I was up here, Up here, and you know, people were saying you did this, you did that.
The massage.
Remember that I was the one that chipped in what I think.
Yeah. I remember. I remember.
If I look at you and you're someone I can say, I can talk to, or I can reason with, I will say something.
And the way you presented that, yeah, hold on. The way you presented your submission that day was why I just calmed down. Because some people, they just feel that they can control you.
You see,
No.
You see, those are the kind of people I talk to. I won't talk to people that they are not even humanistic in reasoning. They are animalistic.
I understand you.
They cannot comprehend.
I understand you.
They cannot understand. Why would I go forth and back with people like that?
understand.
No, I'm not ready to do that. Whoever is there fighting for justice for I support.
Because àwa ń ṣiṣẹ́ lórí social media ni kò sí anybody tó lè lé wa kúrò.
But you're gonna go into forth and back with me and insult me? No. You won't find me there. Not for this.
When you don't have any business that you are doing on social media, I understand you, my lovely sister.
And I'm so busy. And my hands are full already. It is when I have If you notice, when I come up, I tell you, oh, can I just quickly say something?
Yeah, I know.
So I'm very busy. I'm a professional person. I have clients waiting for me. I have things doing. So I don't have, if I was doing this,
Are you saying that Young Daddy is professional and the case not professional?
Don't put words into my mouth, oh, Papariano. You know I know your game.
Are you saying Are you saying Bayo is not professional?
You won't bring me there?
Bayo believe.
Are you sabi you and your Bayo?
Oh, Princess Aniki is here. Oh, Princess Aniki is here. She's using her name now, real name now.
Yeah. Yeah, come up now.
She's here.
Zinda Aniki that wanted to marry the other time, but she no come the
That's for Papariano's former wife.
Former girlfriend, former girlfriend,
When divorced, I don't know.
Former girlfriend. She not take care of me well now. That's why. Former
Anyway, now I have to go, okay? So I'll be on the comment section.
Where are you going?
And
Where are you going? Níbo lẹ́ ń lọ?
Thank you. Thank you, Dr. Dia. Thank you.
Thank you, my darling sister. I love you so much. I see
Good morning.
Thank you. I love you too, ma.
Good morning,
I love you too, ma.
I drag ẹ̀yin náà, Dr. Esther. Any of these is money come drag ẹ̀yin náà. Come fi picture yẹn.
Èmi,
Do you know how many times they have dragged me, Papariano?
You will not see me there. No, you won't see me there. No, no, no,
Máa wọ pé ẹ máa ké Paparano jọ.
Princess Aniki, Princess Aniki, how many profiles do you have? Because I can recognize you with your voice these days.
How many profile?
But not with your Princess Aniki.
I have I have just this one and my other backup. I changed my name to Otito Koro. When the Otito is Koro for them, that they are bashing me.
Hello, my darling sister.
Do you know how many times they bash me? Do you know how many times they bash me?
Do you know how many times they call me science students?
Oh my God.
You know how many times they call me science students?
Princess Aniki, Aniki, let me tell you my own name. They call me Ologbo Papariano. That Papariano, hold on. They call me Ologbo Papariano. Nike Ologbo Papariano, àwọn olórí ibú ọmọ òfò Ọlọ́run ọdún tó kó wọn jọ.
Immediately you see me on their platform, they will say, "I want today science students." They will carry it to their science teacher. Different thing they start talking. It's different thing they start talking. And sometimes when they talk about Papariano, you try to let them know that this guy is who he is.
Papariano, you need a medal, oh. You need a medal.
This guy is who he is.
One thing
You cannot just continue.
One thing I always tell them, I said, all of you here that are chasing me, oh, Paparano, she's Paparano. I said, every one of you here has been on Paparano's platform, has come on the platform, on the panel, has spoken a dialogue with him. No, that is not anti-justice. But I don't know why you people chasing me and chasing. I don't care. Anyone, I'm free to go to anywhere. Anyone fighting for justice, I will be there. If you don't want me there, I get out. That's all of you here, check your
Dr. Esther.
Àwọn tó jẹ́ àwọn tó jẹ́ ọ̀gá wọn, even those who are their boss, they still recognize their boss when they see their boss.
Dr. Esther.
That is how.
Papariano, hold on. Let me talk to Dr. Dia. Dr. Dia, it's even good for those who started their journey here. But what about us that have been on social media for all these years, calling us names, telling us not to come to Papariano's page? How can you tell me where to go at this age? I'm watching lórí social media yìí o.
You You see, Madam Adenike, you see, that's how you know people.
Please, I just want to, I want to ask a question. Good afternoon, everyone.
That's how you know people you are dialoguing with. Somebody that looks at you and think that they have the right to tell you where to go. I'm telling you, their intellect, their understanding is so low below you.
Good afternoon.
I don't waste time dialoguing with people like that. How can you tell an adult, even my 30-year-old son, I can't tell him where to go. I can't tell my 30-year-old son. I can only plead and make him understand. I can't tell him what to do right now. You see, that brain is so little.
Please.
My own
Yeah, I just want to ask a question.
Dr. Dia, 30 years is still okay o.
Who give these people? Sorry, sorry, ma. Sorry, sorry, ma.
Okay, Okay.
I just want to ask a question. And the audacity and the effort calling people anti-justice because your opinion differ from their own opinion. Because you try to chip in your own idea, your own impact, your own energy, put your own money, put your own effort to justice for Mohbad. Immediately, your idea is different from their own opinion. It's like calling you your anti-justice. I've been part of Justice for Mohbad from day one. Since the day this guy died, and I know my contribution on social media and outside the social media. Because Adenike was hosting one day, and I went there, listened to what she was saying. And 50% of what she was saying, I agree with it. Because I did the journey that has passed through behind the social media because of Justice for Mohbad. And my blood brother came on that platform to make his own submission. And I gave my blood brother. Do you know they went to their platform and started calling me anti-justice? That, oh, I didn't think I was bashing Baba, and I went there to see gifts. I said, I send gifts to my own blood brother. What's the problem? That you know, they started interrogating me. Do you support GoFundMe? Since I said, I've never talked about money. Who want to contribute? Good luck. If you don't want to contribute, that's your problem. Hey, they brought me up. Hey, you are anti-justice. You don't support GoFundMe. How much have you contributed? I said you are mad for calling. You will be asking me how much have I contributed to justice for Mohbad. Do you know me? Do you know my impact? Do you know what I've done behind the scene?
They will still go to Sabo. Wọ́n máa gbé gbá lọ sí Sabo, wọ́n máa lọ tọrọ bára.
Do you know who I've talked to behind the scene because of justice for Mohbad? How many of you talk to governor? How many of you talk to? How many of you talk to Sam? How many talk to King because of justice for Mohbad? You guys have not done anything. You just come on social media and start making noise. And you start making out that oh, someone is like justice. Who are you guys? From day one, I don't touch justice. I don't touch Gores. And everybody knows Me on this platform that I don't like Gores from day one. I don't trust him. Even the Otunba way that you are calling Asiwaju today, I warn you guys about Otunba. If you want to hear, hear. If you don't want to hear, I don't give a damn. I've known Otunba for over 2 years. No APC man can give us justice or injustice for Mohbad. No politician can give us justice on this justice for Mohbad. I warn everybody about Otunba. I warn everybody. The way Goretti is presenting himself on social media, I don't think this guy, I don't understand. I don't understand him. But immediately you talk like this, they tag you anti-justice. What is the device are you using to dictate anti-justice or justice, or who is fighting for justice? At this point, I don't trust anybody on Mohbad. Whatever anybody want to do, we do it. But we say we want justice if you can give us justice. Because we have been trying to do a lot of stuff, to analyze, to put in our own idea, our own suggestion, but at the end of the day, you tag us anti-justice. You will see what is going to happen at the end of the day. But we are still praying for justice for Mohbad. We want justice for Mohbad. We want to know what killed Mohbad and the reason why they killed Mohbad. We see one DNA. We see one private autopsy and toxicology, if they can give it to us. But the only thing that people know is to be see people, dragging people. Is that what you're going to give?
This is a
Ẹ má padà sórí ọ̀rọ̀ ẹ mọ́.
Ok, no wọ̀nyí àti jáwọ́ bẹ̀ bọ́, èmi fẹ́ kó yé wa ni.
Ọba rẹ, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Ṣé mọ nǹkan tó ń dùn Níkẹ́? Ṣé mọ nǹkan tó ń dùn àǹtí Níkẹ́? Ó dùn wọ́n wípé advice táwọn fún bàbá Mohbad, bàbá Mohbad ò mú lò. Nǹkan tó mú tó dùn nìyẹn, tó jẹ́ kó máa bá ṣe bàbá yẹn nìyẹn. Nǹkan tó jẹ́ kó máa insult bàbá yẹn nìyẹn. Mo dẹ̀ ó dẹ̀ ti wà, ó dẹ̀ ti ṣe good job right from time tí justice mo
Ẹ jẹ́ ká yára wa ní brain.
Sọ pé òpẹ̀lẹ̀
Ẹ jẹ́ yára wa brain. We don't want to dwell on them. Nígbà tá à ń fún wọn ní attention ni. Nítorí ṣe wọn wà ọ̀wà successful. A ti mọ̀ pé ọ̀dọ̀ wọn lè ṣe gbogbo ẹ̀ ti wá. Ẹ ti sọ̀rọ̀ pé Mr. Guresi fine, Ọlọ́run má jẹ́ káyé múyàn. Ẹ understand, àwọn náà àti àjọ. So we need to move on from this. The more tá à ń sọ, ẹ wo irú máà tó ṣe éyéyé. Tó bá pé wọn ò sọ, àwọn èèyàn lọ sórí platform yẹn, ẹ fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀. Ara wọn náà ló máa bára wọn sọ. This is me, èmi kàn sọ according tí máa kan sọ̀rọ̀ sí láìpẹ́ yìí pé set up ní gbàtọ́ rí Mr. Mi wá mú náà mú wọ́n fẹ́ tún ta sí Gùrẹ́sì. So we should not overflow issue. Ẹ jẹ́ ká fún ẹnu kúrò lọ́rọ̀ wọn, ká tẹ̀sí ní pé àgbọ̀. We should just say something else. Ẹ jọ, ẹ lè irú mọ́mí yétì yẹn, wọ́n ti ń sọ̀rọ̀ lórí Wùnmí padà báyìí ni kò ṣe ẹ̀yìn tó wà bẹ́ẹ̀, gbogbo tó ti ṣe tẹ́lẹ̀ wọ́n máa refer sí orí ọ̀rọ̀ yẹn. Bàbá ní agbọ́rọ̀ wọn dání, àtún fún wọn ní agbára náà ní òní ó ta wọn lára, òun náà ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ṣe ń ṣe. Àná ni ìdí Nàìjíríà náà ṣe ṣe lórí platform, but wọ́n ti gbàgbé ẹ̀. So let's move on. Ẹ jẹ́ a má dùn ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́. Tó bá yá, ó máa kú náà nígbà.
Anybody bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ kọ́ tiẹ̀ rí wọn, kọ́ ṣe bí kò rí wọn.
Ní tí mo sọ náà nìyẹn.
Wọ́n jáde fọkàn. Àwọn tó sọ̀rọ̀ dáa. Dédé tó fi lọ ṣe protest sí, ó ti ní pé òun ló lẹ́nu nínú àwọn tó ṣe justice for Mohbad. Ó ti lọ ṣe protest sí, ó ti ní pé ó jẹ́ nǹkan tó special ni. Ká ló lè ṣe protest, ṣe protest jẹ́ ó jẹ́ nǹkan tó special ni.
Bá jà ní tí ẹ̀ sọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ Àwọn tó máa ń sọ̀rọ̀ ẹ ignore wọn, ẹ ignore that's
ẹ̀ lórí ọ̀rọ̀ wọn, ẹ má fẹ́ Ọlọ́run fojú wọn wọ̀ pé àwọn eléyìí àṣebi ni wọ́n. Tó bá ti sọ̀rọ̀ wọn díẹ̀, kó bọ́lẹ̀ bẹ́ẹ̀, kó fọ̀rọ̀ wọn lẹ̀. Ó ti ń di pé ló ń kọ́ síbẹ̀ pé pray for Chioma, pray for Àyàmíkà, torí kí ni? Adéníkẹ́ yẹn kò mọ̀ nǹkan tó ń sọ, àgbàlagbà ni.
Distraction tó fẹ́, distraction tó fẹ́ náà nìyẹn.
Baby, baby.
Adéníkẹ́ Á bú bàbá lèmi, á yin bàbá lọ́la.
Pray for them.
Mama
Á bú bàbá lèmi, á yin bàbá lọ́la kó dànù.
Pray for Chioma, pray for Àyàmíkà.
Ta ló ń pè fún ọ?
Madam JB.
Yà máa sá.
Madam JB.
Sá sá.
Ṣé kú lé wọn kiri náà kí ló ń
Rárá, mo fẹ́ bèèrè question Ó láì pé bí mo misquote bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ni.
Mo ń gbọ́ yín, bàbá mi.
Ó yà gbẹ̀gẹ́ sọ pé Wùmí ó lóun ò lè, ó lóun ò gbà kọ́pọ̀ òun ní public, kọ́pọ̀ òun ní secret ni. Gbàdúgbò ẹ̀kẹ́tẹ̀ fẹ́ pè àbọ̀ nǹkan tó sórí fáìlì orí ẹ̀.
Àwọn ò gbọ́ yẹn. Àwọn tí ìgbà tó ti dé pé àwọn náà ń bára wọn jà.
Lọ́ọ̀yà ló sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀kọ́ náà get nọ́mbà Wùmí láti pè mí pé Wùmí náà ò fẹ́ kọ́pọ̀ òun ní public, kọ́pọ̀ òun secret, òun fẹ́ sọ̀rọ̀.
Ṣé tèmi ni? Ṣé ṣó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Mo yọ dàgbé ní mo gbọ́ nínú nǹkan táwọn kan screen record ẹ̀, mo gbọ́ jáde.
Ok, ẹ Ọlọ́run á gbà kóso bọ́. Àwọn team ẹ̀ náà ń bára wọn jà. Tí ẹ bá gbọ́ ní bíi 3 days ago tí wọ́n bára wọn fà pé ó yẹ kó ṣe nítorí kó lọ ṣe.
Pé kó ṣe DNA.
Kó ṣe, àwọn bára wọn fà á tí Tọ́lá ní Ọkọ má sọ òòṣà wà lẹ́nẹ̀jù wọn lọ.
Tó bá kó lọ́wọ́ aṣọ.
Àná òòṣà ó ti pẹ́. Òòṣà ni pé ó rí ọmọ tí wọ́n ń bú, fine, òun náà lè máa sọ pé ọ̀rọ̀ ó rí, but àwọn kọ́ làwọn máa sọ fún Wùmí pé ṣe má ṣe. So àwọn náà ó ti bu wọn lọ́wọ́ báyà tó lè
Òótọ́ ni Mama Sita náà sọ bẹ́ẹ̀. Mama Ẹlẹ́dẹ̀ Ọlábànjí náà sọ.
Tẹ́ mọ̀ pẹ́ lómi tó bá ṣe ká sọ pé wọ́n burú tó burú, àwọn náà tó yẹ máa ronú kù wọn wípé fúnra rẹ̀ ẹjọ́ sọ pé ṣe má sọ pé ẹ̀ ká ní kó ṣe kó má ṣe. So yẹn
Mama Sita sọ ní last week, Mama Sita sọ ní last week pé kó lọ ṣe láti mọ̀ pé òun ò ní cupboard nínú, òun ò ní skeleton nínú cupboard ẹ̀, pé kó lọ ṣe.
That is it.
Wípé kó lọ ṣe, pé at least lọ́ọ̀yà ẹ̀ máa dúró, SAN ẹ̀ máa dúró, lọ́ọ̀yà bàbá máa dúró, SAN bàbá máa dúró.
Support ẹ̀, wọ́n ṣe support ẹ̀, àwọn náà náà àwọn ọmọdé mú tó pé Tálání ló kàn ṣe gbàdàgbàdà. Èmi tó mi ò, ìdí tí Tálání yẹn fi ṣe ni pé ó ti betray Wùmí tó ti lọ sọ̀rọ̀ ẹ̀ pé ọmọ yẹn náà ń parọ́, bàbá òde mọ̀ kankan, ó fẹ́ tú ẹ̀ ṣe ni. Bó jẹ́ mi ni Wùmí ni, màá ti yanjú ẹ̀, torí ẹni bí nínú gbogbo wọn, òun ló betray Wùmí. Ó wá ń fẹ́ damage control kóun kọ́sẹ̀ kóun ga. Àwọn yòókù náà ló sọ pé ẹjọ́ lọ ṣe kínní yìí, kọ́kọ́ ọmọ yìí náà balẹ̀. Ìwọ nínú wọn máa fi àwọn other side máa fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé wọ́n ní owó ní wàhálà ni? Ọ̀rọ̀ yẹn là ń sọ ní lórí ibìkan tí ẹ̀kọ́ ẹ̀ ń tó rù ní pé ọmọ yẹn, èmi ò ètì Wùmí o, èmi náà ní àwọn ọmọ, but something bad happen, why can't you talk? You really love the guy. Ìwọ ló jẹ́ kó máa, èmi ò lè bú ọmọ kékeré, I'm sorry. Jésù fẹ́ràn àwọn ọmọ kéékèèké. Ọmọ yóò dẹ̀ lẹ́sẹ̀, ìwọ ló gbé bí mọ́rò. Ó ní, "Why did you put the baby out in the public?" Òun là ń sọ tí a sọ àwọn òtẹ sọ̀rọ̀ ìranù òun kọ́, a sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ ní Àbújá. So these are the things we can discuss. Wùmí adé sọ pé tí Wùmí bá ní òbí tó dáa ni, tí ìyá ẹ̀ bá wálé, tó bá jẹ́ ìyá dáadáa, ó lọ jókòó, ọmọ ẹ̀ wá ń jìyà tó ń go through yẹn, wá tẹ̀ wá dúró tì í. Àwọn tí wọ́n ń confuse ẹ̀ tó ń fún nímọ̀ràn tí ò dá yẹn, ṣé wọ́n máa fọ́? Ọlọ́run má jẹ́ kó fọ́ ọmọ tèmi. Mi ní sọ pé ok, wàá bá ọmọ ẹ sọ̀rọ̀, ẹ fi ọmọ yìí sílẹ̀, ó lọ jókòó síbẹ̀. When from that angle náà, èèyàn lè pity Wùmí wà náà sẹ́yìn tó ṣe dáa, tó wá kó rí òbí tó dúró tì í ni pé wá òkè lọ sí tó lọ ṣe, tó bá pẹ́ tó bá ṣe kinní gan, wọ́n lè bá ọdún mélòó náà máa fún ọ̀tẹ̀, torí kò lè mú tó ṣe, which I know láíláí.
Anti by death ló máa fún un.
Mummy, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ sọ kankan sẹ́ni pé ẹni Wùmí go through òun ló fi rẹ̀ sí position yìí.
Anti by death ló máa fún òun. Ó máa jẹ́ sí àṣírà. Anti by death.
Òun ló fi rẹ̀ sí position yìí.
Ó máa jà kóró kó tó kú.
Ẹ mọ
Mummy, òun ló fi rẹ̀ sí position yìí. Ká ní pè mí ni o, má ti ṣe nǹkan tó ní kó ṣe yìí.
ìyá mi. Wùmí kéré sí èmi, ẹni sùúrù, ọmọ mi kò ṣẹgbẹ́.
Báwo ló máa ṣe ìgbà tí ò rí?
Ó ń ṣèjì àwọn tó bá sọ̀rọ̀ tó rò pé ó ń support òun tó fẹ́ràn òun.
Títí gbàgbọ́ ní pé tó bá ṣe DNA, pé kí bàbá má rí bí ẹ̀ síta ń kọ́.
Alẹ́ àti
Wọ́n ní irọ́ nìyẹn, irọ́ nìyẹn.
Ní pé kọ́ má lọ gbé ọkọ̀ mú fún bàbá oníbàbà, torí if not, bàbá yẹn ló máa suffer ẹ̀, bàbá yẹn ló máa suffer ẹ̀.
Irọ́ nìyẹn.
Nǹkan tèmi kọ̀ wá so much concern nìyẹn pé kí ni pé bóyá bàbá ti lọ bá wọn ìyá tó ti lọ fọwọ́ sí.
Ọmọ ni ọmọ lòun náà jẹ́ Ìjà bá ṣe nílẹ̀jì àwọn ọmọ. What I'm saying, àwọn tó ń gbé tó ń tì í, irú Ìyábọ̀, ó ń fọwọ́ kọ, ó ń kẹ́ àwọn ọmọ ẹ̀, ẹ wá ń da ọmọ yìí láàmú. Tó bá gbogbo tá à ń sọ yìí, òun náà lè ní àròjinlẹ̀ pé ah, bí ẹ lọ sọ ohun tó ṣẹlẹ̀. Àwọn ló ti kọ níkọ̀kúkọ̀, kò ṣe pé ọkọ ara ẹ̀ náà ló ti wá. I'm telling you, bíi pé wọ́n ń gbé má sọ, má sọ, má ṣe, má sọ. But nǹkan tẹ́mi sọ ni pé mi sọ pé ọ̀rọ̀ áńgì kẹ bàbá ọ̀rọ̀ wọ́n máa fún punishment ẹ̀ nítorí ẹ kó ti ṣe láti ilẹ̀ wá. Tó bá pẹ́ yẹ ẹ̀ dúró tì ní Tí bàbá ẹ̀ náà dúró ti tọ́ pa àwọn ẹbí wọn. Ah, nǹkan báyìí, orúkọ àwọn state kí ni káwọn ṣe? Ẹ̀gbọ́n ẹ̀ tí ó kọ́ balẹ̀ jẹ́ láti ilẹ̀, ẹ̀gbọ́n yẹn ò help ẹ̀. Tẹ́ bá rí pé òun àti ẹ̀ ń jà, ohun tó yẹ kó sọ, ó ti sọ, tí ọmọ ẹ̀ náà ń bínú sí i. I'm not supporting, I'm not saying ẹ́.
Mummy, wọn ò sọ òótọ́ fún Kàrímọ́ láti ilẹ̀. Ìgbà tí Kàrímọ́ ti wá mú òótọ́ pé àwọn people yìí, wọn ò máa fi òótọ́ sọ̀rọ̀ fóun láti ilẹ̀, ìtorí ẹ̀ ní Kàrímọ́ ṣe bínú.
Ẹ̀bọ̀n Kàrímọ́ tó kó wọn tó tọ́ fún ó lóun pé bàbá ẹni sùúrù, àǹtí mi, ẹni sùúrù mà. Ó ní òun pé bàbá, which kò tiẹ̀ pé bàbá rí pé òun ní ẹ má tí ì lọ sí ẹni wọn ò sótọ́ fún.
Ó parọ́ mọ́ bàbá.
Òun náà ń cover wrong system ni màmá àti sọ fún wọn.
Mistake ẹ̀ náà, nǹkan tẹ́kẹ̀ mọ̀ ni pé Kàrímọ́ sọ pé wọ́n ti sọ bí wọ́n ayé nǹkan tó rápò fún un. Ǹjẹ́ ìgbà pé Kàrímọ́ sọ fún wọn pé ọjọ́ ó bímọ sọ́spítù ni, bí wọ́n ṣe ọmọ gbé ráì náà jẹ́ pé ó bímọ sí alágbo.
Ẹ̀gbọ́n yẹn, ó mọ òun náà bá ó ba frame rọ.
Kàrímọ́ mọ̀ nǹkan tó lọ, ó mọ̀ ọ sọ díẹ̀ fún ọmọ, ó kàn fẹ́ láti cover later wá yìí pé ibi tóun lọ, òun lọ sí kò pa òun.
Ọmọ gbé ọṣẹ ọ̀pàrọ̀. Why must she say that? Ẹ wá ní pé tó sọ sọ fún tó sọ fún no. Kàrímọ́ gan ló ba gbogbo nǹkan jẹ́. Kàrímọ́ gan ló fẹ́ kọ́ líìkì bàbá náà.
Ọmọ tẹ mọ yẹn.
Òun ló fẹ́ kọ́ líìkì bàbá náà.
Àǹtí Kàrímọ́ parọ́ mọ́ bàbá gan. Ó parọ́ mọ́ bàbá yẹn gan o.
Ó ní bàbá
Ó parọ́ mọ́ bàbá yẹn gan.
Kí ló rò débi tó sọ pé wọ́n ṣe ọmọ gbé ní wọ́ọ̀dù?
Ó tún ní Mohbad fún Wùmí ní infection. Ah, family yẹn, they are for pitiful.
Yálà àbúrò
Ẹ ó ní Mohbad fún mi ní infection.
Ìyá lọ́mọ ẹ ṣe.
Ṣèbẹ́ ẹni tó ní Mohbad ló fẹ́ jù òun rèé. Ṣèbó ní Mohbad ló fẹ́
Wọ́n ti dúró tí wọ́n sọ pé jáde lọ sọ tó máa sọ. Wùmí náà ní sọ pé agídí ọkàn ti tiẹ̀, but they are supporting her wrongly, advising her wrongly. Àwọn náà lẹ́jẹ̀ lára náà.
Wọ́n bí àwọn family ẹ̀ mọ́rọ̀ Wọ́n bí wọn mọ́rọ̀ ni.
Ó tẹ̀ burú.
Ní nǹkan tẹ̀lé rẹ sọ, ọmọ Kòròdú, ó lè sọ wọn tẹ́kẹ̀ mi lè bìlí fún. Ìwọ náà sọ fún wa ní orí platform pé ìyá Mohbad, Wùmí sì lè help family àwọn Mohbad. Ìjọba má ní wọ́n bí wọn bí wọn bí ìwọ náà sọ fún wọn tẹ́tẹ̀lẹ̀. Mọ́mì, nǹkan tí wọ́n sọ fún
Ọmọ Ìkòròdú òun
Ọ̀rọ̀ tó sọ fún mi ìgbà tèmi náà mọ̀ kọ̀ọ̀kan, tèmi náà mọ̀ débẹ̀.
Má lọ sọ yẹn kó lórí bẹ́ẹ̀.
Nígbà tó ṣá pè mí. Nígbà tó pè mí, tó jẹ́ family Wùmí. Mo ṣá post voice woman yẹn fún yín nígbà tí mo padà gbé Wùmí ṣépè lórí bẹ́ẹ̀gì tó ṣe fọ́. Mo ṣá post voice woman yẹn jáde.
And say pé ah, ohun tó tọ́ ọmọ òun sọ kọ́ lòun ló yẹ kó sọ yẹn. Even your mom came out, I watched that video. Tó
Mọ́mì, ẹ ní sùúrù, mo fẹ́ bèrè kiri kó láì pé ní ìsìn ọ̀rọ̀ ẹ̀pẹ́ ní bàbá ti padà sékòó láti settle market nígbà family. Wọ́n fẹ́ ṣe family correct.
Ẹ kọ́ lọ sọ̀rọ̀ lórí DNA, wọ́n sọ lánàá lórí kiri bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ lánàá.
Ẹ pé ọwọ́ àkọ́kọ́.
So nǹkan lọ Ọlọ́run àgbà.
Ẹni ní Ẹni ní kóòtù fún wọn pé kó wá jókòó, kó wá Ọ̀dà fún DNA.
Ṣe lọ.
Ìtorí ẹ̀ ni bàbá ṣe wá sékòó.
Ẹ̀yẹn
Ìtorí ẹ̀ ni bàbá ṣe wá sékòó.
Ẹ ní ìsìn o. Ẹ ní sùúrù, just imagine.
Náà létí.
Ẹ ká imagine pé àwọn people yìí, ẹ bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, that's mean pé most of them, wọ́n ti mọ reality pé who is the baba baby. Because kí ni wà.
Ẹ jẹ́ sọ kankan fún yín, ẹ jẹ́ sọ kankan fún yín. Àwọn people yìí ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ, wọ́n dẹ̀ mọ̀ pé àṣírí ṣì máa tú. Táṣírí bá dẹ̀ tú, many people will go down, many people will go down. Wùmí gan ti sọ́rí, ó ti ní tóun bá lanu, tóun bá sọ̀rọ̀, ó ní many people will go down, they will go down. Tó dẹ̀ tẹ́ bá wo Ìyábọ̀ Òjó, ẹni pé Ìyábọ̀ Òjó kàn going back and forth, going back and forth, because okay, ẹ wò, for instance, ṣe ní pé Ìyábọ̀ Òjó ṣe sọ̀rọ̀ justice for Mohbad because ó ti mọ̀ pé gbogbo plan wọn tí wọ́n ní fún Naira Marley kò work. Ìtorí ẹ̀ ló ṣe fi style láti draw ara wọn padà, because Ìyábọ̀ Òjó àní pẹ̀lú Naira Marley, they had issue before, they had issue before my Mohbad died, so they try to pin everything on Naira Marley. So bàbá mọ̀ pé plan
Mohbad wọlé, Mohbad gan fún wọn ní hit. Kí ló mú Naira Marley tó bá ṣe pé ìbẹ̀rù ọkàn? Kò sẹ́ni tí ò ní conscience yìí o. Bó bá tẹ̀ ló dájú tó lọ, tó bá yẹ mú wàá máa gbọ́ ní. Ó lọ sọ fún VDM, ó lọ gbá VDM, ẹgbọ́n kí lọ̀rọ̀ VDM.
Alẹ́ ìjẹta, alọ́jọta, VDM wá sí láì Ó sọ̀rọ̀ Naira Marley kan.
Adédúgà.
Wọ́n ní tí Naira Marley bá lanu, tó bá sọ̀rọ̀, everywhere máa bàjẹ́. Nítorí ẹ̀ ní Naira Marley ṣe fẹ́
No, nígbà láti gbọ́ no, ẹ nígbà láti gbọ́, wọ́n play nígbà lánàá.
Mohbad.
Bàbá rọ ṣèbọn play nígbà lánàá. Ọba A gbọ́ gbogbo kinní yẹn tó ó lọ, ó bá sọ̀rọ̀ pé kó sọ, kó bóun sọ yẹn ní òun kọ́ ẹnu òun kọ́ lòun ti máa sọ.
Bẹ́ẹ̀.
Fúnra rẹ̀ ni kò sọ nǹkan yẹn lágbára.
Ṣùgbọ́n pé ìgbà lánàá.
Ó ní Wùmí máa cast, madam máa cast, ó lọ́rọ̀ yẹn le. So Ọlọ́run ṣiṣẹ́ wà lórí ìtẹ́, ó ṣiṣẹ́. So àwa la kàn ń jẹ́ gbogbo rubbish táwọn kan sọ. We should not dwell on what they are saying. We should not even give them any attention. A máa fi dídá mi. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde ń sìn. Ìyá wọn sọ pé inú ilé ni ọmọ yẹn kú sí. Tó yẹ bá ti sọ̀rọ̀ jù, tó bá ti sọ̀rọ̀ jù, wá sì sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ẹ pé ẹ kíní ìta ni kíní wà, ṣùgbọ́n ilé ló kú sí. Ó ti kó bá, ó ti ṣùtà rẹ̀ lẹ́sẹ̀, ó ti kó bá rẹ̀. Naira Marley náà, ẹ mọ tó ń gòtù, kò lè sùn, ó ń gbẹ, kò lè wo. Ló ṣe pé fídíò ẹ pé ah, ó ti mọ̀ pé èèyàn lè sọ̀rọ̀. Ó ní kárẹ́jì yẹn dẹ̀ ní wá, ìwọ ni kò lọ sọ nǹkan ọ̀rọ̀ yìí lágbára, ó wúwo. A lot of people ló máa àwọn tẹ́ẹ̀tì ẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Ó ní nfa madam cast gbogbo ẹ̀.
Ṣé ẹ̀yin mọ̀ bóyá spirit Mohbad ti ń da Naira Marley?
Òun náà là ń sọ, ó ń da everybody láàmú. Ṣé jẹ́ kẹ́yìn sùn ni? Àwa náà nǹkan kò já sùn.
Mummy wàyí náà, wò kan tí Ìyábọ̀ Òjó sọ níjọ́ wò ní last week, wípé ṣé mọ̀ pé Ìyábọ̀ Òjó ti kọ́kọ́ sọ wípé wọ́n ní ìgbà tó ń bá Wùnmí sọ̀rọ̀ pé wọ́n nígbà tó ń gbé Mohbad lọ sí hospital ló kú sọ́nà. Ẹ wá wo Ìyábọ̀ Òjó lánàá ẹ̀sìn, ó lànà sọ̀rọ̀ pé Mohbad ṣe bí inú ilé ló kú sí.
Ọ̀tọ́ mọ̀ mọ̀ sọ.
Ṣe pé woman yẹn, ìsìnkú ò ní jèrè lágbára Ọlọ́run.
Ọ̀tọ́ mọ̀ mọ̀ sọ ní nígbà tí ẹ̀mí Mohbad bà lè kò yára aṣọ tó ẹmọ tó jẹ tó.
Pressure yẹn ni wọ́n máa jẹ, pressure yẹn pa ni tó máa fi ṣe sọ. Èmi máa ń mú fún wọn ṣàdúrà pé wọ́n máa ṣì sọ báyìí, wọ́n máa sọ̀rọ̀ kan tó ṣe ọmọ yẹn, wọ́n máa ṣì sọ.
Gbogbo comment section, ẹ bá wa tán àpẹjọ. Gbogbo comment section, ẹ bá wa tán.
Ìyábọ̀ Òjó máa ṣẹ̀sín kó tó kúrò láyé yìí. Ẹ lọ kọ date nílẹ̀. Ó máa ṣẹ̀sín, as in, ó máa ṣe ẹ̀sìn tí ò ṣẹ̀sìn kékeré.
Lágbára Ọlọ́run.
Gbogbo ibi tó ti ní ìdè, tó ti lórúkọ dé, gbogbo bẹ̀ pátá lẹ̀sìn ẹ̀ máa ká. Ẹ máa wo rẹ̀. Àtúbọ̀tán ò lè dá ó. Gbogbo wa ní kú àní orí social media ilẹ̀ máa wà á máa gbogbo abáyìí la máa rí ẹ̀sìn Ìyábọ̀ Òjó. Èyí tí Ìyábọ̀ Òjó ń ṣe lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad tó fi ń fà padà sẹ́yìn, òun ló ń lọ wájú.
Ló tó sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Òun ló ń lọ wájú. Nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀.
Mr Princess, ó fi pé nǹkan tó ń ṣe fún bàbá Ìjẹ̀ṣà, ó fi pé nǹkan tó ń ṣe fún bàbá Ìjẹ̀ṣà ló máa ṣe fún
Zino náà gbẹ, ẹrù pé lásán ni nígbà gbogbo ojú ẹ̀ tí ó yọ gbogbo agbárí nìkan ló wà lójú ẹ̀.
Ìyábọ̀ Òjó fúnra lára ẹ̀.
Pressure wà lórí
wọn. Ìyábọ̀ Òjó fúnra rẹ̀, bó ṣe ń yọ ẹ̀rí, bó ṣe ń yọ, tó ń yọ mọ́lé, tó ń yọ mọ́lé, Ìyábọ̀ ẹ̀rí bó ṣe ń yọ.
Àṣẹ yíyọ náà, kí ni ìyàtọ̀ yíyọ àti gbígbẹ?
Àfi bí panla yíyan.
Ẹ̀hẹ́n, gbígbẹ náà là ń pè yẹn.
Tẹ́mi ò máa wá sí platform látànà.
Ẹ máa lọ wá gbà
Mummy, Tẹ́mi ò máa wá sí platform látànà. Tẹ́mi tó jẹ́ pé tí mo bá jí lóru ní 1 a.m., Tẹ́mi ṣì wà ní live.
Adé ẹ lọ wá lọ aṣọ fún yín Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n. Èmi ò tiẹ̀ mọ àwọn èèyàn
Bá jí ní 3 a.m., Tẹ́mi wà ní live. Ìgbà mi, ah, ìjọ kan ni mo sọ yìí pé, ah, ẹ̀yin pípé ẹ̀ ní nísìnyí. Owó tí Wùmí ń san fún mi, owó ẹ̀ lẹ́ ń ṣe yìí, ẹ̀ ní nísìnyí.
Tóun ni Madam Kofi gbé sórí Twitter àbí? I don't know her. Mo kàn máa ń gbọ́ ṣóun ni Madam Kofi gbé picture sí.
Ẹ rí pé àṣànà fúnra lára ẹ̀ gan sẹ́yìn ẹnu ẹ̀ kó ṣe yanyan, kó ṣe padà, kó ṣe kẹ́nu ẹ̀ máa ta ṣe pàpàpà bó ṣe ń ṣe tẹ́lẹ̀ láti jẹ́, tó máa ṣe fídíò, tó máa ṣe èdè bàbá. DNA is a must. DNA is a must. DNA is a motive. Sẹ́yìn rí àtìgbà tó ti lọ corona, last corona yìí, tó ti lọ last corona yìí, àtìgbà yẹn lára ẹ̀ ti wálẹ̀ ṣìn, àtìgbà yẹn lára ẹ̀ ti wálẹ̀.
Mummy Mohbad ti
Àtìgbà yẹn ló ti realize pé ó dà pé
because ìyá yẹn, ìyá jẹ́.
Then lórí ọ̀rọ̀ DNA yẹn, kò ní ìdí ká ṣe máa wá ṣe atótónu, ká máa ṣe kinní mọ́. Nǹkan tó fi lè mú wọn máa plan, tó fẹ́ máa bá bàbá plan pé kí bàbá wa bá wọn, tí result bá ti jáde, bàbá ò gbọ́ anybody tó bá nà wọn, bàbá ò gbọ́dọ̀ wá fún ẹ pé tí result DNA bá ti jáde, anybody tó ní ọmọ, kí bàbá máa public. Ọ̀rọ̀ yẹn lásán, ṣé kò yẹ ká ti mọ result?
Ah, ah. Ṣé ẹ̀yin ẹ wò?
Ọ̀rọ̀ yẹn lásán ti ó ti lànà fáńsà náà.
Sister Princess, ṣe bẹ́ẹ̀ gbọ́
Ó tọ́ ni, ó ti lànà fáńsà.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ pé àti Bukky Jesse sọ, àti Bukky Jesse ti sọ wípé Wùmí ti lọ ṣe DNA ní around the February, wípé Fẹ́mi Fálànà Wùnmí pé ṣó sure pé Wùnmí Mohbad ló lọ́mọ owó ẹ̀, ó lóun ò sure.
Ọ̀rọ̀ yẹn ti lànà fáńsà.
Fẹ́mi Fálànà wá fún Wùnmí ní personal number dókítà tó ń lò ní Ìkẹjà pé kó lọ ṣe. Wọ́n tún lọ ṣe, wọ́n ní pé wọ́n ní pé negative, wọ́n tún lọ ṣe lọ sí tó wà pé negative.
Mo mọ mo gbọ́ gbogbo ẹ̀, mo gbọ́ gbogbo ẹ̀. Mo gbọ́ ní bí Bukky Jesse sọ even after Bukky Jesse ẹ now, even apart from Bukky Jesse, Stella Ademikoko tó wà lórí Instagram, Stella Ademikoko gan sọ pé Ìyábọ̀ Òjó tuntun lọ mú ṣe níbòmíì lẹ́yìn yẹn.
No, Stella ò dárúkọ Ìyábọ̀
Mi ìmọ̀ bóyá ẹgbọ́n gbà yẹn, Stella Ademikoko.
Kò dárúkọ Ìyábọ̀ Òjó.
Ẹ, kò ó ní actress kan, ó ní actress ẹ ìtànù mọ, ṣé ó di dandan kó dárúkọ ẹ̀ ní actress mélòó ló súnmọ́ wọn?
Pé Ìyábọ̀ Òjó àbí tó Díkè ni ó sọ.
Ó ní actress kan ti mú lọ ṣe ní níbi ní kíní pé in fact result méjì pé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti lọ ṣe DNA pé, but wọ́n keep result yẹn. Kí ló mú wọn keep ẹ̀ tó wáyé pé nǹkan tó wà ń bẹ̀, nǹkan tó lè wà proud of it ni? I'm very sure pé tó wáyé pé nǹkan tó ti post ẹ̀ síta, wá ti sọ fún gbogbo wa.
Yorùbá ní gbogbo wa, Wùmí gan mọ̀ fún ara ẹ̀ pé ọmọ yẹn ṣe ti Mohbad, tó ẹ̀ náà ló fi ṣe Mohbad anyhow, tó ẹ̀ náà ló kọ́ fi ṣe bọ̀bọ̀ anyhow, ló ránṣẹ́ pé tó bá máa kú kó kú, kò ránṣẹ́. Òun náà mọ̀ fún ara ẹ̀, ó mọ̀ fún ara ẹ̀, Wùmí mọ̀ fún ara ẹ̀ pé ọmọ yẹn ò ṣe ti Mohbad. Gbogbo ìdánkan sọ pé DNA DNA, ó mọ̀ fún ara ẹ̀ láti gbà ó sí gbà ó.
Ọmọ yẹn ò ní Àánú ọmọ yẹn kàn ṣe ní honestly just.
Ṣé mo fọ́ ní iná?
Ó mọ̀ fún ara ẹ̀, tó wà náà ló fi wọ́n Mohbad iṣẹ́, kò ránṣẹ́ kankan, gbogbo lọ́fúnlọ́fún yẹn irọ́ ni.
Ìyá ó sì yá náà wá sáyé.
Ọmọ fọ́ ní iná.
Ọmọ yẹn ṣe ara, ó ṣe ara ìyá náà wá sáyé.
Kò ní sinmi, kò ní
Ọlọ́run mọ tó ń ṣe, ó mọ tó ṣe.
Kò ní sinmi, òun gan tí wọ́n ń regret everything kan tóun ti ṣe
Ní ilé náà fẹ́ ọmọ tó jẹ́ pé ẹni ni ẹni tó fẹ́ fọmọ lọ́mọ
Kò ní sinmi, ìsinmi ti jìnnà sí, kò ní.
Ṣe.
Kò ní ìsinmi, kò ní ìsinmi, òun gan ti ń regret àwọn nǹkan tóun ṣe, pé gbogbo plan tóun ní fún ọmọ fún Mohbad tó bá ti kú, gbogbo ẹ̀ ló ti wá fèlè sí.
Ó ṣe ń fẹ́ kọ́ lórí Mohbad ṣe fún náà. Wùmí ẹ̀ lè dùn, ló lè gbà ọkùnrin lóhun fún odidi six láti àárọ̀ títí dalẹ́, kọkùnrin wà lórí ẹ̀, ó bì ẹ̀ bọ̀ Mohbad ò nágbára ẹ̀.
Pípé yẹn ni ẹ̀gbọ́n.
Ẹ Mohbad náà ṣọ́ọ̀bù ìṣòro mẹ́ja ni. Nígbà tó ti láwọn olùwà lọ́wọ́ òfin kan, ti da let her go.
Ṣé yóò mọ̀ mọ́mí ó ṣoògùn fún Mohbad?
Ọ̀dà oṣoògùn òun náà ló ṣe pé Mohbad babaláwo yẹn náà ta máa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Ẹ gba ẹrù.
Ṣùgbọ́n òun náà ó yẹ kó lọ́bẹ̀ kó ní kó gbà nǹkan tó ń bẹ̀.
Ẹ wá wá.
Ìyẹn ò ń ṣe babaláwo Mohbad o, ṣé kò ń ṣe máa tó máa ń jà fún justice for Mohbad yẹn?
Bẹ́ẹ̀ ni.
Babaláwo Mohbad wo? Babaláwo tó wá ti fíìmù ẹ má máa dá yẹn lóhùn yẹn, máa wá ìnà rẹ. Ẹ má bá Mohbad sọ̀rọ̀ babaláwo, ó máa sọ pé I believe God. Kẹ sọ pé ẹ mú lọ sọ́dọ̀ àfa, ẹ máa gbọ́ tó máa sọ fún I believe God.
Èèyà.
Ṣebí bàbá gan fúnra wọn sọ pé àìmọye iṣẹ́ táwọn ti ṣe fún Mohbad.
Nǹkan tó máa sọ fún yín nìyẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ kẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ bá mú ẹ pè wọ́n lórí fóònù. Mohbad tó máa sọ pé bóyá kọ́ lọ bọ̀ ògùn, tó máa sọ pé ẹ̀yin ríbi tí Mohbad lọ ti ṣe party, bóyá wọ́n bọ̀ ògùn kan rí àbí wọ́n ṣe kíní kan rí. I believe my God lẹ máa gbọ́ lẹ́nu.
Ìyá tó sí nítòsí náà ni láti ilẹ̀ wa ó máa ṣe o. Àwọn ojú ẹ̀ máa rí nǹkan.
Mọ́mì, mọ́mì,
Yóò ṣe babaláwo Mohbad, ó máa wá ìnà rẹ̀.
I'm sure that he's in a better place now. Ó ti yọra ẹ̀ kúrò nínú gbogbo wàhálà àkókò yìí. He's in a better place.
Ọtí tó bá ṣe final burial, ó ń lọ kiri, kò tí ì sinmi o.
Ìyá tó mọ kókó.
Tó lu ẹ̀ ò tí ì sinmi ọtí tó bá bẹ̀rù.
Ọmọ ẹ̀ tó dẹ̀
Ẹ ti ẹ̀ mo gbọ́ nǹkan kan ní, mo gbọ́ nǹkan kan lórí platform olórí ẹbí ní 2 days ago. Wọ́n ń sọ, ẹnìyẹn ń sọ̀rọ̀ kan, ẹnìyẹn ní pé ẹnìyẹn dárúkọ, ó dàpọ̀ ara àwọn oníṣẹ̀ṣe nìyẹn. Ẹnìyẹn ní pé ó ń sọ fún olórí ẹbí pé kó sọ fún bàbá pé kó má jẹ́ kó sin Mohbad before a year.
Láíláyé.
Wípé kó jẹ́ kó wípé even gan bó jẹ́ tó bá bó sì lè wù kó kéré jù, kó bá jẹ́ ọjọ́ kan péré ni, at least kó ṣàjú èyí ẹ̀ lọ, ìbàjẹ́ ọjọ́ kan ló fi ju èyí ẹ̀ lọ.
Nǹkan tó ń fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, tó ẹ̀ náà fẹ́ bá sáré pé bàbá yẹn tó pariwo jẹ́ ni pé kó wá ṣe.
Kó kọjá èyí ẹ̀ èyí ẹ̀ yẹn èyí ẹ̀ yẹn ó ní nǹkan tó ń prevent o. Ó ní wọ́n ní ó ní nǹkan tí wọ́n prevent, ó ní nǹkan tí wọ́n prevent tí wọ́n fi fẹ́ kí bàbá ṣe, tó fi fẹ́ sin bọ̀bọ̀ yẹn before kó pè yí ẹ̀.
Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn.
Ó ní nǹkan kan tó bá sí, wọ́n ní tó bá sí before èyí ẹ̀, wọ́n máa mú jẹ, ṣùgbọ́n tó bá lẹ́yìn èyí ẹ̀ gbogbo pátá.
Nǹkan tó ṣe wọ́n nìyẹn. Tó bá pé wọ́n yẹ kò ní ìdí kan ṣe wàhálà kankan mọ́. Àṣírí gbogbo wọn bí wọn re òkú á nà wọn pa.
Yes.
Ọba rọ.
Nǹkan tẹ́ni yẹn sọ náà nìyẹn. Ó ní wọn gbọ́dọ̀ jẹ́ kó sí o.
Lampard.
Wọn gbọ́dọ̀ jẹ́ kó sí before èyí ẹ̀.
Gbogbo ibikíbi ni.
Ẹ jẹ́ n sọ kankan fún yín.
Gbogbo ibikíbi.
Ẹ jẹ́ sọ nǹkan fún yín, daddy mi, ìbejì ni wọ́n, ṣé ń gbọ́ mi?
Wọ́n bá rọ Lampard wo yẹn pé Lampard wà nígbà tó ń gba mánéjà àwọn Chelsea o, ṣé kì í ṣe òun?
Mummy, mummy.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Player, player, former player Chelsea.
Lampard.
Ẹ wọ, ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ṣé rí daddy mi, twins ni wọ́n. Ní 2017, àwọn olè wọ́n wá pa ìkejì daddy mi mọ́lé. Ẹni tó tún wá, ẹni tá tún wá mọ̀ dáadáa dáadáa dáadáa, òun náà wà lára àwọn tó wá ṣiṣẹ́ yẹn. Ṣe nígbà tó fẹ́ sin wọn, níṣe la gbé ẹ̀sìn Christian yẹn, á gbé sẹ́gbẹ̀ẹ́ bí
Mo wá ókè mọ́mì.
Wọ́n ru wọn Within 7 days, àwọn people yẹn máa ṣẹ̀sìn.
Ẹ̀sìn ọjọ́ náà.
Most of wọn ti kú, most of wọn wà ní wọ́n bá lọ ṣẹ́ mọ́ ẹmọ eléwé ran ọba ẹmọ eléwé ran ní ẹmọ eléwé ran lábẹ́òkúta. Èyí bẹ̀ làwọn tó pa ìkejì daddy mi bẹ̀ ni most of wọn wà. Ìgbà tí wọ́n
Báwo ṣé kò ṣe mọ́tò ni?
Kí wọ́n bá gbé Mohbad lọ ṣe, tó bá lọ rú ẹ wò, àwọn tó pa yẹn àtàwọn tó mọ̀ pa o àtàwọn tó fetí gbọ́ o, gbogbo wọn pátápátá, ó máa clear wọn.
Bọ́ọ̀ tiẹ̀ tí wà wọ́n ti ní after a year, bó bá di ijọ́ kan, bó bá ṣe ọjọ́ kan ló tẹ̀lé. Ìfẹ́ Ọlọ́run fi a lot of things, àwọn tó máa ya wèrè máa wẹ̀ ń bẹ̀. I will not say much. Ẹ gbà bẹ́ẹ̀.
Àwọn tó máa ya wèrè pọ̀, àwọn tó máa bọ́ṣọ lójijì.
Bẹ́ẹ̀ ni nà, àwọn tó máa síwí pọ̀ nínú wọn o.
Àwọn tó máa àwọn tó
Bẹ́ẹ̀ ni èèyàn kan sọ o, tó máa ṣẹlẹ̀ gan ni.
Ló bá di wọ́n yẹ tó bá ti bọ̀lẹ̀.
Ó jọjọ́ kan péré kó sà ẹ yes.
Ojú wọn máa là bí wèrè.
Torí ẹ̀ ló ṣe ń sáré kìtìkìtì. Torí ẹ̀ ló ṣe ń sáré kìtìkìtì tó ń lọ sí kóòtù, tó lọ ń sọ bẹ̀bẹ̀ pé kó fún wọn ní ọ̀dà káwọn lọ sí, kó fún wọn lọ́dà káwọn lọ sí, tí ìyá Mohbad náà tẹ̀lé wọn pé kó fún àwọn lọ́dà káwọn lọ sí ọmọ yẹn, wọn ò fẹ́ kó pè yí ẹ̀ káwọn tó kí ló ń pè yí ẹ̀ kó tó fún.
Princess mi, ó yẹ ká máa dúpẹ́ bó ṣe ń gbìgbà lọ́lọ́run tó àṣírí. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ìgbà. Bó ṣe ń gbé wá lọ́lọ́run tó àṣírí.
Bẹ́ẹ̀ni, mummy Mohbad ní pé òun ò fẹ́ kí wọ́n ṣe autopsy fún ó, lóun fẹ́ jẹ́ kó ṣe DNA kó dẹ̀ lọ sí. Wùmí lòun ò ṣe autopsy, òun ò ṣe DNA, òun fẹ́ gba property kó lọ sí ọkọ òun. Bàbá ní àti autopsy àti DNA lòun fẹ́ ṣe. Ṣe é kó lórí burúkú làwọn people yẹn?
Ṣé pé wọn ò yẹra wọn.
Àwọn tó ṣiṣẹ́ fún wọn ọ̀kì láyà, àwọn tó rí iṣẹ́ tó ti bàjẹ́ ló ti domi, ó rò pé owó iṣẹ́ ó kàn fowó ó náwó dànù fún wọn ni.
Àṣẹ ló fi ń sọ̀rọ̀.
Ṣe fún òfo.
Àṣẹ ló fi máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wù lẹ́ṣẹ̀ máa
Lọ́dún tí máa ń ṣí ojú ni ẹ lè rí pé ó ṣí ojú ẹ, rí ojú ẹ pé bóyá ó sọ̀rọ̀ lórí platform àbó ń sọ̀rọ̀ ní ẹni no ẹ lè rí. Kò fẹ́ kọ́ lójú òun kó lọ kóòtù gan, ó máa faṣọ dúdú gbogbo ojú.
Kò yẹ kó tiẹ̀ máa fún àwọn pípọ̀ yẹn lówó mọ babaláwo tó bá ṣiṣẹ́. Ìjọ ti last corona yẹn, ẹ bá rí i pé ìrìn ẹ̀ bíi majestically báyìí tó rìn tó dà pé èèyàn kan fídíò ẹ̀, ìtọ́ ní kò ṣe nìyẹn, ó gbé nǹkan mi bọ̀ tó kò wọ́ọ̀kì fún wọn. Kò fún ẹ ti rí nínú ìyẹn pé ó ti fún ní nǹkan pé lọ kò ṣe báyìí wá kó máa
Mi ìrò bí pé mummy Jíde, mi ìrò bí pé òun gan àti ìyá Mohbad, mi ìrò bí pé àwọn wọ̀ mọ́ tẹ́lẹ̀.
Olórí burúkú ọmọ.
Ẹ ìyá Mohbad yìí bẹ̀rù náà ni ọ̀rọ̀ wọn wò.
Wọ́n yìí wọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀.
Èyí Mohbad ti tó àṣírí oríṣiríṣi tó ó jábọ́ tó yẹ kó jábọ́ tó kó kíní yẹn ń bí wọn. White carol
Torí ẹ̀ gan ló fi torí ẹ̀ ní request àwọn méjèèjì gan òjò fi ni ò ṣe fi dọ́gba, tí ìyá Mohbad ń sọ pé DNA lòún fẹ́, ipe kọ́ má ṣe pé DNA lòún fẹ́, Wùmí ní àti DNA àti autopsy òun ò fẹ́ kankan.
Princess a ti sọ fún ìyá Mohbad pé kò ṣe báyìí, ṣùgbọ́n gbà tí ẹ̀mí Mohbad ló gbé yẹn ẹ̀wọ̀ tí ẹ fi ń sọ kátàkátà, wọ́n ti play nǹkan tí ìyá Mohbad máa sọ, but tí ìyá Mohbad bá máa sọ, tẹ́ bá notice látijọ́ yìí, ó máa ń shoot wọn ní, á send wọn out, nǹkan míì ló máa ń sọ. Tó yẹn ni Ọlọ́run tóbi lọ́ba.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Àìkújọ mẹ́ta.
Àwa nìyẹn.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rẹ̀ kò le. Mo ti máa ń sọ̀rọ̀ kan pé tó bá ju àwọn pípì ilẹ̀ látijọ́ yìí náà, èṣù á ti kó sí wọn láàrin, wọ́n á ti sọ tinú wọn jáde. Ibi tó bá ti fẹ́ máa pín nǹkan, èṣù á ti kó sí wọn láàrin. Bẹ́ẹ̀ notwithstanding, pẹ̀lú gbólé tó wà nílẹ̀ yìí, bàbá náà fẹ́ ti ara wọn ní téèyàn bá ń kọ orin tí ò bá dùn, Ṣùgbọ́n náà fetí ara ẹ̀ gbọ́. Ṣẹ́rí gbọ́dọ̀ tó wà lẹ́yìn, no matter what, nǹkan tó bá lọ bá bàbá discuss ẹ́, àwọn ti gbúrú, àwọn ti ta kọ́ máa lọ gbé bàbá mọ́ra o, kí bàbá wà careful o. Kò ṣeré mọ́ sí yìí o, semi final lọ́wọ́ àbáyé o. Wọn dẹ̀ kọ àwọn eléyìí tẹ àwọn tó lè mú dídí èèyàn tó lè pa, wọn ò kọ́ kú o. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Eléyìí tó fẹ́ máa pe bàbá àti ọdún yìí àti last year.
Semi final lọ́wọ́ àtòtọ́. Owó ní kókó, kí ló ṣẹlẹ̀? Ah,
Bàbá Lampard, ṣé máníjà
Bàbá yẹn o,
kí ló wà?
Semi final tòótọ́ ni Ṣe pé máníjà ni.
Àbọ̀wá ń bí.
Semi final lọ́wọ́ àbáyé o.
Owó ní kókó. Owó ọkọ mi.
Àwọn oníṣọ́jú bẹ́ẹ̀ lọ́gbẹ́ làwa gbogbo bó ṣe ń lọ làwa ń rí o.
Owó bàbá ni rà.
Ọlọ́pàá kò ń ṣe ẹran o.
Bàbá Liam
Wà careful o. Kí bàbá wà careful o.
Èyí náà, àdúrà gbogbo wa la máa fi support bàbá náà àti gbogbo tá à ń ṣe action yìí lọ́lọ́run náà máa fi.
Kí bàbá náà wà be careful.
Ẹ̀hún náà là ń sọ tí àdúrà wa bá káàkiri wọn náà, òun náà ní gbogbo ẹ̀ náà lẹ́ sọ.
Kò tó yẹ káwọn náà ti máa understand gbogbo ìtawà náà sọ ló yẹ àwọn náà máa rí àwọn fídíò wa lẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ mọ̀ pé attack yẹn pọ̀ ni, attack yẹn pọ̀, bàbá nìkan ló ń jà fún ọmọ, ó pọ̀, kò yí ó easy ká má sọ nǹkan mi. Ọlọ́run á gbé wọn lékè.
Bàbá yẹn dey try.
Ó try, ah.
Bàbá tẹ̀ ń try, even the attack sef, even àwọn host ti pọ̀ jù, gbogbo wọn dẹ̀ ló fẹ́ access fún bàbá, gbogbo wọn ló fẹ́ máa control bàbá. Èyí tí bàbá ò bá ti gbọ́ tiẹ̀, ìyẹn á bẹ̀rẹ̀ sí ní drag bàbá yẹn, ó ti pọ̀ jù.
Máa fún wa ṣe o.
Bàbá ti ráyè kó fẹ́ ṣe ìyàwó.
Ọkọ̀ lè kú bẹ́ẹ̀ yẹn o. Èèyàn kan lè kú
About 200 OC, about 100 OC, gbogbo yín pátá lẹ fẹ́ ní contact bàbá, gbogbo yín pátá lẹ fẹ́ máa advice bàbá, gbogbo yín pátá lẹ fẹ́ máa suggest nǹkan tí bàbá máa ṣe. Ṣé fẹ́ da bàbá yẹn gan lórí irú ni? Ṣé fẹ́ dá lórí irú ni? Èyí tó bá fún yín bàbá lá advice nínú yín, tí bàbá bá ti gbọ́ advice ẹ̀, ẹ̀ padà wá sórí platform, ẹ̀ wá máa drag ẹ̀, máa drag ẹ̀, máa drag ẹ̀, títorí kò ṣe nǹkan tẹ́ fẹ́ kó ṣe. Èèyàn mélòó ni bàbá fẹ́ gbọ́ tiẹ̀? Tẹ́ bá tó bá ti ń gbọ́ sí tágbájá, tó ń gbọ́ tàmẹ̀dù, tó ń gbọ́, tó bá yà, bàbá gan máa wà confused, kò ní mọ̀ èyí tó fẹ́ ṣe mọ́nú gbogbo ẹ̀. At the same time, kò tún ní fẹ́ ṣẹ̀wọ̀n. Nǹkan tí fi like Sister Comfy nìyẹn. Nǹkan tí fi like mo yìí sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí pẹ̀lú ọ̀rẹ́ mi kan pé àtijọ́ tí mo ti rí Sister Comfy mi tí gbọ́jọ́ tó ti sọ pé òun fẹ́ gba nọ́mbà bàbá kọ́ fóun nọ́mbà bàbá, òun fẹ́ bá bàbá direct, mi tí gbọ́ rí. Justice ẹ̀ tó ń ṣe ló ń ṣe lórí kinní, ló ń fèsì àwọn tó fẹ́ fèsì pẹ̀lú bàbá. Ṣùgbọ́n gbogbo wọn, àwọn tó kù yẹn, gbogbo wọn pátá ló fẹ́ gba nọ́mbà bàbá, gbogbo wọn ló fẹ́ bá bàbá sọ̀rọ̀, gbogbo wọn ló fẹ́ advice bàbá, gbogbo wọn ló fẹ́ say make suggestion fún bàbá.
Even Bukky Jesse, ó ní òun láti pe brother Yínká ẹ Múyìwá nípò fẹ́ bá bàbá sọ̀rọ̀.
Yes na, ó ní bọ̀dá Múyìwá lòun máa ń pè.
Ó bá wèrè bá bàbá sọ̀rọ̀ ló ìgbọ́n tó máa pe Mr. Múyìwá pé ó fẹ́ bá bàbá sọ̀rọ̀. Àwọn eléyìí ti wà tó forward jù, ọ̀dẹ̀ rí ṣe òun náà nìyẹn, Ọlọ́run ti jù wọ́n.
Ẹ ló wá ń ta wọn lára ń sìn yìí náà, òun ló fi ń ta wọn lára tó fi ń wá síta lójoojúmọ́, tó wá ń drag bàbá yẹn. Ẹ tún ní ẹ fún ní lọ́ọ̀yà kan kò lò ó, ẹ advice ẹ kò ṣe, ẹ ní kó lọ sókè kò lọ, ẹ ní kó jókòó síbẹ̀, ẹ ní kó kúlẹ̀ kò kúlẹ̀.
Ká má sọ̀rọ̀ ọmọ ká má ṣe yẹ̀yẹ́.
Mélòó lẹ fẹ́ kó ṣe?
Yẹ̀yẹ́ ló ń fi tí wọ́n jù. Ká bá ṣe yẹ̀yẹ́ bí ọ̀nàrẹ́bù ṣe máa ṣe wáí wáí wáí, yẹ̀yẹ́ yẹn ló máa dùn wọ́n jù. Wọ́n ìlú pé attention to them.
Everybody wants to be relevant. But the justice relevant.
Network kò dáa.
Parọ́ Warri pikin.
But since they don't catch the driver, forget the rest people don't want to know. Make that one suffer. You go all the rest people come out. That's what we will do.
Ṣé yẹn ṣì wà lẹ́wọ̀n tó tọ́? Tọ́ bá bá yín yẹ sí fún yẹn kẹ́ ẹ gba
Kò sí lẹ́wọ̀n mọ́, but Brekete máa wake case ẹ̀ jáde. Tó máa wake case ẹ̀ jáde, they will do something. The most important thing, wọ́n tún mú ẹ̀yẹ kan, that is the most happiness I have. So we have to suffer that one. We will cut.
Ẹ sunkún jáde.
Another question tó ní béèrè.
From today, start to dey cry come out.
Máa gbọ́ another question tó ní kí.